Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè gbà mí láyè kí n play voice note yẹn?
Okay, sir.
Ṣé kí n play ẹ̀?
Yeah, no problem, sir.
Ẹ ṣé, ẹ jẹ́ n sáré play ẹ̀ kí n tó gbé yín wọlé kẹ́ sọ̀rọ̀. Ah, tàtàtàtàtàtà ń dáná. Ah, fọ́tò tẹ send sí mi yìí bá mi inú jẹ́ gan-an, Sister Bukky.
Ẹ jọ̀ọ́, ẹ má gbé, ẹ má gbé.
No, mi lè gbé síta láíláí. Fọ́tò tó bà nínú jẹ́ gan-an ni.
Àwọn iṣẹ́ ọwọ́ ẹ̀ nìyẹn. Ṣé mo pé lady yẹn sọ, ó sọ pé olóògùn ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé láwọn kan wọ́n ti lọ church yẹn rí, tán bá jáde, ó ti dá ayé rúgbọ̀n, ó ti dá ayé àwọn èèyàn rúgbọ̀n. Ṣé láwọn tán wà lókè yẹn? Ṣé rá ló ń gẹ́ tí lady yẹn sọ yẹn, ó pe lady yẹn láti work on her psychological intelligence ni. Alóńgẹ́ kábíyèsí náà ń pè é, ẹ lọ bèrè ẹ̀ ní bàbá ọba. Alóńgẹ́ kábíyèsí náà pè inú ọ́fíìsì ẹ̀ ní bàbá ọba yẹn náà ló ti máa ń ti ọwọ́ bọ àwọn obìnrin tó wà ní seminary school wọn nídìí kán tó lè pass, kán tó lè graduate as evangelist.
Ìyẹn bàbá ló ń gẹ̀ yẹn.
Ṣẹ́rí Jonathan fúnra rẹ̀ ló fẹ́nu ara ẹ̀ sọ fún mi nígbà tá a jọ wà, nígbà tí máa ń sọ fún pé tó bá ń hùwà báyìí, nígbà tí ojú mi ti là ń gbogbo ìgbà yẹn ò bọ̀, tí mo ti mọ̀ pé tí má fẹ́ lọ ṣe rí ìyàwó olú àlọ́ ẹ̀gbẹ́ ṣe bọ́n ṣe gbóhùn èyí náà ṣe ní gbóhùn mi, so mo rọra fọgbọ́n play títí tí mo fi jáde kúrò ń bẹ̀. Ṣé mo pé kẹ́ ti mọ̀ pé ní ó lè ṣẹ̀dẹ̀ mọ̀ pé family mi kókó mọ̀ pé mo wà lọ́dún ẹ̀, ṣe gbàgbé.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó ṣoṣo.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ìyá mi, ẹ mọ́ ti ẹ jẹ́ ń pè yín wọlé. Ẹ já sáré run voice note yìí káwọn èèyàn lè understand. Mo ń bọ̀, so that ẹ bá sọ̀rọ̀, àwọn èèyàn understand. Ẹ jẹ́ kí n sáré play ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá lò kẹ́ bá wa mute, ẹ má bá wa share program sí ọ̀dọ̀ gbogbo àwọn ọmọ CAC tẹ́ bá mọ̀. Ẹ jọ̀ọ́.
Mo ń bá yín sọ̀rọ̀ pé mo wà pẹ̀lú yín, mò ń gbọ́ yín anytime tẹ́ bá ń sọ̀rọ̀.
Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ bá fẹ́ ṣe case, ẹ jẹ́ ká mọ̀ o, ká mọ̀ gbé àwọn victims yín jáde, torí ẹ láǹbá yìí lórúkọ jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ tètè lọ ṣe case yín o.
Ìyàwó nìyẹn?
Ìyá Yusuf Bábọ̀ wọn.
Oh, ok, ìyá ṣọ́ọ̀ṣì.
Bẹ́ẹ̀ni, ìyá yẹn rojọ́ ilẹ̀kùn.
Wrong video lẹ, wrong audio lẹ ń play yẹn.
Ẹ
Wrong audio lẹ ń play.
Gbogbo wọn kílà kí ló lẹ kó wọn sí.
Ok, eléyìí lèmi ń sọ torí eléyìí deep dáadáa.
Ní ìtẹ́ńṣà àti kó anybody síṣẹ́ rí.
Hello.
Wrong audio lẹ ń play.
Èwo ni? Ẹ bá mi resend eléyìí tẹ́ fẹ́ kí
Ó dẹ̀ ń pè.
Kí lẹ wí?
Wrong audio lẹ ń play.
Ok, ó ti yé mi. Ah, àti wá wá ẹ yẹ ẹ sọ̀rọ̀ yín, ẹ sọ, ẹ jẹ́ kí n fún yín ní few minutes kẹ́ fi summarize ọ̀rọ̀ yín, kí n jẹ́ káwọn èèyàn bá wa dá sétò.
So ọ̀rọ̀ tó ń sọ yẹn, audio tèmi kọ́ lẹ̀ ń play yẹn, audio mi lẹ̀ ń play.
Ẹ eléyìí tí ẹjọ́ ní pẹ̀lẹ́ nìkan ni, ṣé ẹ mọ̀ pé ó deep?
Ọ̀rọ̀ tí woman yẹn sọ yẹn, ẹ ṣe mọ̀, she is just recovering.
Ok, ó ti yé mi.
Experience yẹn tọ̀, she is just recovering.
Tarusi.
Ṣẹ̀dẹ̀ rí alóńgẹ́ tó bá sọ̀rọ̀ fún 3 hours.
Ẹ jẹ́ fún yín ní few minutes kẹ́ sáré fi summarize àwọn ọ̀rọ̀ yín, kí n jẹ́ káwọn ẹlòmíì sọ̀rọ̀ fún 2 2 minutes. Sister Bukky.
Ẹ go on, ẹ má worry, ẹ go on.
No, ẹ ti ní kí n má play, ẹ má jẹ́ kí n play ẹ. Mo mọ̀ pé kò sí nǹkan fẹ́fẹ́ nìkan kan ṣe mọ́ o, agbára wọn ti bàjẹ́ o, allegedly o, kò sí nǹkan kan.
Yeah, explain àwọn nǹkan tí woman yẹn sọ náà kò sọ anything different, ṣe mọ̀, but the point is that àwọn èèyàn tó wà lọ́wọ́ irú àwọn victims báyìí la ṣe ń sọ pé kán lè wà liberated. There are so many people tó jẹ́ pé they are there. Bí mo ṣe sọ nínú first video yẹn pé ó ti ṣe mọ̀ inú Holy Communion, nígbà tó bá ti fi nǹkan sínú Holy Communion táwọn èèyàn ń jẹ, ṣe mọ̀ pé irú àwọn èèyàn yẹn Ó difficult. Ó ṣàgbọ́ bí woman ṣe sọ pé òun ò mọ anything mọ́ right from that moment. So gbogbo àwọn tó wà lọ́ndà àwọn ẹ̀kọ́ lè máa rí wọn, kọ́ máa make comments, kọ́ máa wá sọ́dọ̀ yín, kọ́ máa bu yín. They do not even know where they belong right now, because most of them, wọ́n ti fún wọn ní nǹkan jẹ nínú Holy Communion. Ẹ imagine, àní bọ̀bọ̀ ìkó ẹyin lọ sí church, ẹyin sísè, ó kó lọ sí church, ó lọ fáwọn èèyàn jẹ ní church. Ẹ mo sì gbọ́ pé recently ó fomi àgbọn, ó fi fọ̀ wọ́n lọ́wọ́, omi àgbọn. Wọ́n ní tán bá lọ bá fàdúrà, á ní kán ra aṣọ funfun àti pẹ́pẹ́yẹ wá nínú CAC. Kò ń ṣe òun nìkan o, àwọn young young pastors CAC yẹn, wọ́n pọ̀ tó ń ṣerú ẹ̀ o. Àwọn àgbààgbà CAC yẹn mọ̀ ń pẹ́ o, because wọ́n fi wọ́n já owó, wọ́n fi wọ́n já owó. Mo rántí gbà tèmi àti ẹ̀ márìn gbà yẹn, Pastor Adéyẹyè ló ń jẹ́ bàbá yẹn, J.O. Adéyẹyè. Bàbá yẹn ló stand in as parent mi. Ẹ get nǹkan tí mo sọ lọ́jọ́ yẹn. So they are all into the game. Pastor Adéyẹyè, Pastor Ọmọyájowó, Pastor Aluko, Pastor Aluko yẹn gangan lọ̀gá wọn, Pastor Alóńgẹ́, gbogbo wọn, they are all into this game. Ní ìmọ̀ bóyá get nǹkan tí mo sọ. So in fact, mi mọ bí mo ṣe lè sọ̀rọ̀, I'm just short of words. There are so many of them tó jẹ́ pé they are running this. Is a game, is a cherry, is a like a Ponzi system ní CAC, tó jẹ́ pé àwọn young pastors yẹn, wọ́n máa kọ̀ dà wọ́n síta and they ṣẹ̀mọ̀, wọ́n máa expect returns from them. So every one of them, wọ́n fẹ́ impress àwọn ọ̀gá yẹn. So they do not care where you get the money from. Ẹ wo orú Jonathan yìí, lady yẹn sọ pé ó ní ND, kò ní ND o. Ṣe àwọn pé mi file fún, so gbogbo documentation ẹ̀ ó wà lọ́wọ́ mi.
Kí ni qualification ẹ̀?
JSS 3 ló ní.
Chai.
Kò ní high school, because ìgbà tẹ́mi file fún, tí mo file from I-130 fúnra ẹ̀ tán, ní kó lọ mú result wá, kò rí result di school cert àbí diploma tó máa ń níyẹn, kò rí, kò lè produce ẹ̀, kò lè produce ẹ̀. So kò ní anything, kò ṣẹ́rí, kò lọ sí school, kò kọ́ṣẹ́. Màmá ẹ̀, àwọn siblings ẹ̀, ṣẹ́rí tóbi tí lady yẹn ń dárúkọ yẹn, tóbi yẹn mọ̀ ń pẹ́ o. Gbogbo wọn, wọ́n mọ̀ ń pẹ́ kónkón náà. Gbogbo wọn, wọ́n máa ti obìnrin yẹn tó máa ti róbìnrin kan báyìí, màmá ẹ̀ máa ṣe bẹ́ẹ̀ pé ó ń bẹ obìnrin yẹn pé, "Ah, ìwọ nìkan ni, ìwọ lọ́lọ́run fi ṣe kinní kan." Àwọn àbúrò ẹ̀ náà, wọ́n máa play on your mind. They play mind game. Kò ń ṣòwò nìkan o, àwọn most of àwọn CACs yẹn, bó ṣe ń ṣe nìyẹn. Inú mi dẹ̀ dùn pé at least èèyàn kan jáde, pé a lè ráwọn míì tán máa lè jáde.
Tó máa lè jáde.
Ṣẹ̀wọ̀n discourage, ẹ̀rù ń ba àwọn èèyàn because olóògùn ni, bí woman yẹn ṣe sọ, olóògùn gidi ni. It took the grace of God. Mi ìmọ̀ bọ́lá ń ṣe ṣe omi, ìmọ̀ bọ́lá ń ṣe nífẹ̀ẹ́ mi o, tó fi gbà mí lọ́wọ́ ẹ̀ o.
Ẹ jẹ́ kí n mute yín ná, kò sí wàhálà. Ẹ já mọ̀ bí tó bọ̀, n máa fún wa ní 2 2 minutes. Gbogbo ẹ̀yin àjọ CAC tẹ́ bá wà nílé, tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ ká mọ̀. Làgbájá bàbá, ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé yín wọlé.
Bàbá, ẹ ṣe, ẹ kú ètò.
Yes sir.
Ẹ mo kí gbogbo ilé o. Àmọ́ send voice note kan sí yín pé Jésù fún rẹ̀ ló wọnú ayé yín, ó kàn wọnú yín, bóyá wọ́n ti ń parọ́ mọ́ mi tipẹ́tipẹ́, bóyá lọ sọ fún ọ.
Lọ tú wọn láṣìírí, bẹ́ẹ̀ ni.
Lọ tèmi mọ nǹkan kan pa ẹ̀, mo send ẹ̀ sí yín. Now, a lot of people tó máa ń wá sí box mi, wọ́n mọ̀ pa ní ẹ̀rí ọkàn jura wa lọ. All the time tí n bá ti wá bíbá ẹ̀, mo máa ń sọ pé àwa pásítọ̀ la ya ọ̀dọ́ kan jù. Mo máa ń sọ all the time pé wọ́n lè dó ìbọn. Ṣé rí, mo kàn ń fi opportunity bí àwọn tó wà lóyìnbó, àwọn tó wà lóyìnbó kan máa gbọ́ mi báyìí. Wọ́n ojú kòkòrò ló pa ọ̀pọ̀lọpọ̀ wọn. Ẹ má bínú, ẹjọ́ o, kẹ́ gbọ́ tèmi. Ojú kòkòrò ló pa ọ̀pọ̀lọpọ̀. Yọkọ́ wà lóyìnbó ẹ̀ ní mu ọ̀dọ̀ pásọ̀. Ìyá tẹ̀fẹ̀ tọkùnrin lóyìnbó fi yín jẹ ní pásọ̀ Nàìjíríà yẹn máa padà lọ fi yín jẹ. Gbogbo wọn bá ṣe wà ní Nàìjíríà, tọkùnrin o, àtẹ tó ṣe pásítọ̀ o, àtẹ tí ò ṣe pásítọ̀ o, ẹgbẹ̀jì ni gbogbo wọn àti member o. Member gangan, olóògùn ni wọ́n.
Voice note tí mo
Pásítọ̀ ẹgbẹ̀jì. Ìdí tó fi sọ bẹ́ẹ̀ ni, báwo ni pásítọ̀ àṣẹ máa sọ fún ẹ pé òun fẹ́ fi àgbọn Fọ orí fún ẹ, kó o ràgbọ́n wá. Tí wàá ṣe pé wọ́n náà nǹkan kan ni wọ́n náà fẹ́ ṣe oògùn ni wọ́n gbà tó níṣẹ́ lọ́wọ́, tí pásítọ̀ sọ fún ẹ pé kó tó di ọ̀la, ibi tó jẹ sí, ó yá, lọ lọ gbìn níbẹ̀. Ṣó possible ṣá? Ibi tó ti pásítọ̀ máa sọ fún ẹ pé ẹ miracle alert, ó lè níwọ náà, ó lè miracle alert.
Àwọn family ṣe bí ọba.
Ẹ àwọn bí ṣe bí ọba.
Gbogbo ẹ̀yin CAC pastor tẹ́ ń gbìmọ̀, tẹ́ ní àáfi kèrègbè rán lómi ni àárọ̀ lájọ́ àjọ àbọ̀ àlọ́mọ́bọ̀ ní kinní kan, ẹ ṣetán, ẹ pera yín wá proof gbogbo nǹkan tẹ́ ń tà fáwọn èèyàn nílé ẹjọ́. Ẹ̀yin kan jákujàku.
Ìyẹn dúró báyẹn. Láàárọ̀ yìí, mo mọ̀ pé gbogbo wọn ń wò wá báyìí, wọ́n ń wò wá láàárọ̀ yìí. Mo ń wo, kí lórúkọ ẹ̀, Sam Ojo. Mo wà ní program ẹ̀ láàárọ̀ yìí. Ó wà ní Canada tí àlámù ń dún lọ́dọ̀ ẹ̀, tó ń dún, tó ń dún, tó ń dún. Ó wá ní ẹ ibi tí wọ́n ti máa ṣe program, hall tí wọ́n ti máa ṣe program ẹ, wọ́n máa rà gbọ́n. Àwa gan tá a jẹ́ kérúbù, àwa gan ń condemn pé irọ́ ni gbogbo nǹkan yìí. Kérúbù ni mí, èmi gan tí mo bí sè, mo sọ pé irọ́ ni. Ẹ fàgbọ́n fọrí, ẹ fẹ̀yìn fọrí. Sáàmù sọ pé kọ́ máa rà gbọ́n, kọ́ máa ra kinní kan, kọ́ máa ra gbá, kọ́ máa ra wo. Mo ṣe record gbogbo ẹ̀. Ó lè ojú kòkòrò. Ìwọ tó bá ti ń wá wàkúwà,
Wà rírì kúrì.
Ìwọ tó bá ti ní kó lọ rà gbọ́n wá, kó ra pẹ́pẹ́yẹ wá, kó rorí olóńgbò, kó rorí ajá, kó rorí kí ó lè ní ẹ. Bàbá, mo ti ẹnìkan ti wá chat mi, ṣé pásítọ̀ yẹn ló wà ní Bàrúwá ní ọ̀nà ilé yẹ ni wípé ṣe rí àwọn èèyàn wa náà la máa bẹ̀. Àwọn pásítọ̀ yóò ní problem. Ẹ kí n gbà táǹjẹ́ nígbà tí mo wà lábùjá tí mo ní church, ọmọbìnrin kan mọ̀ pé àbúrò ni mò ń fẹ́, tẹ́mi náà fẹ́ fẹ́ yàwó gbà ẹ́. Ó mọ̀ pé àbúrò ni mò ń fẹ́. Kọ́lọ́run fọ̀run kẹ́ olú ẹ̀rí. Èmi máa dárúkọ tún láìsọ̀rọ̀ tó mọ̀ fáwọn tó ń gbọ́ wà níbí báyìí. Ó dẹ̀ lọ bá olú ẹ̀rí pé kó sàsí mi kí n máa fall in love pẹ̀lú òun. Ẹbí tó yẹ kójú mi dẹ̀ ti wà lára ẹ̀gbọ́n tẹ́lẹ̀. Èmi kọ́kọ́ ń fi style pé kí n má fatan ẹ̀ tẹ́lẹ̀ ni. Mo wá dúpọ́ pé lọ ń sàsí mi. Kò yé yí. Ó wá lọ, ọ̀rẹ́ mi yẹn wá ní kó lọ ra rice wá. Ayé ìgbà yẹn, Mr Biggs ló ń rè. It should be 2002 or 2003. Ó wá lọ ra Mr Biggs. Ọ̀rẹ́ mi wá fún ní kinní kan. Ọ̀rẹ́ mi wá fún ní kinní kan pé kó bù sóúnjẹ pé ẹ ẹ máa fall in love. Bẹ́ẹ̀ni náà ṣe é ṣe bíi pé ìfẹ́ ti mú mi, pé ìkọ́tọ́ rẹ̀ mi yẹn ṣe fún mi, ó ti mú mi. Ó ní ó yá, kí n jẹ́ ká máa lọlé. Èmi náà wá ṣe mùmúmùmú tẹ̀lé lọlé. Bí mo ṣe fatan ẹ̀gbọ́n àtàbúrò nìyẹn o.
Ẹ ogun àìkú.
Yes, true life. Ẹ̀rọ pé mi ti ń jẹ́wọ́ gbogbo àìṣedéédé tèmi. True life story ni mo sọ, true life story.
Ẹ̀gbọ́n àtàbúrò.
Àwọn ó mọ̀ pé mò ń fẹ́, ó mọ̀ pé mò ń fẹ́ àbúrò òun. Yes, ó wá tún lọ sọ́dọ̀ wòlíì. Wòlíì yẹn ló wá sọ fẹ́mi pé èmi náà wá pretend bíi pé ah, ògùn mú mi, ògùn mú mi, ògùn mú mi. Ó gbé mi lọlé.
Ẹ dúró ná, ẹ dúró ná, làgbáyé já, làgbáyé já. Mo fẹ́ béèrè question kan. Ní ìgbà tí ẹ̀ ń ṣe bí oògùn mú yín yẹn, ṣé bẹ́ẹ̀ ṣe máa ń express ara yín tẹ́ bá fẹ́ come, bẹ́ẹ̀ náà lẹ́ ṣe ṣe nígbà tí oògùn mú yín?
Bàbá, ní ọjọ́ yẹn máa gbọ́ ibi tó ń ṣe níwájú ọlọ́ àtẹ̀yàn tó tọ́ lèmi ń sọ o. Ẹ tó bá mọ tó ń pè ní Old Karimu lẹ́gbẹ̀ẹ́ sí àná ṣọ̀ṣọ̀ Ògolúwa, ibẹ̀ ló rent ilé sí, ló rent flat sí. Ó wá gbé mi lọ lé yẹn. Èmi tẹ́ pé èmi kan tún wù mí kí n fatan ìtẹ́lẹ̀. So ìgbà tó wá débẹ̀, ó wá ní kí n ó kọ́ kaṣọ́ lẹ̀ fún mi kí n fọ́. Ó rò pé ògùn ti mú mi. Ó kọ́ ní kaṣọ́ lẹ̀ kí n fọ́. Mo wá kaṣọ́ lẹ̀, mo fọṣọ, mo bẹ̀rẹ̀ sí ní làágùn bọ̀lọ̀, mo fọṣọ. Bẹ́ẹ̀ ló lọ ń pe ọ̀rẹ́ mi yẹn pé, "Ah, ìwọ ni wòlíì tó gbóná jù láyé yìí o, nǹkan ti mú bọ̀bọ̀ yìí o." Mo fọṣọ, mo ṣe gbogbo ẹ̀ máa ibi tá a parí sórí yẹn sí ilé bàbá o. Kọ́mà máa rí lèmi náà tún wá padà fi gbé òun náà. Ó ní mo ti break it down bí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀, come and marry náà fi ń gbé àwọn obìnrin. Màá fẹ́, màá fẹ́, come and marry ni wọ́n á fi ba ayé ẹ̀ jẹ́. Gbogbo ẹ̀tẹ́ wàá lóyìnbó tó fẹ́ lọ fẹ́ pásítọ̀, tó fẹ́ fẹ́ wòlíì, come and marry wọ́n á fi pa ẹ́. Àwọn wòlíì, I do, come and do, come and do, mo fẹ́ do 419 level ní gbogbo ẹ̀ náà. Ìgbà tọmọbìnrin wa parí tó wá sọ fún mi, àdóra wa débi pé ẹ mọ̀ gbà yẹn, mo sì ṣáká dáadáa. Mo do débi pé tó ti sọ mi pé jíjọ ẹ mo kọ́kọ́ gbọ́ ẹ tó bá jọ ọmọ ẹjọ́ ẹ bèrè lọ́wọ́ pé kí ló ń jẹ́ kúpà wá jẹmẹ̀.
Wọ́n gbẹ̀mẹ̀ wúpà ẹ bèèrè àwọn ọmọ ẹdó, kí ló jẹ́ bẹ́ẹ̀? Wọ́n á sọ fún yín. Mo ní kí ló jẹ́ bẹ́ẹ̀? Bàbá ìwà mi tí mo parí ẹ̀ sórí, mo fẹ́ sá kúrò lọ́dọ̀ ẹ̀, mo fẹ́ bọ́. Ọ̀rẹ́ mi á sọ pé èmi náà máa fi ọjọ́ 7 béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ o, pé nǹkan tí bá ti béèrè lọ́wọ́ ẹ̀, ó gbọ́dọ̀ máa ṣe fún mi o, ó gbọ́dọ̀ máa ṣe fún mi o. Náà ó bẹ̀rẹ̀ sí, èmi náà máa béèrè kan lọ́jọ́ kìíní, mo béèrè kan lọ́jọ́ kejì, mo béèrè kan lọ́jọ́ kẹta, mo béèrè kan. Bó ṣe di the last day, tèmi náà fẹ́ jápa ṣe pé kó màmá dìde, èmi náà fẹ́ gbé àbúrò ò dẹ̀ gbọ́dọ̀ ká mi mọ́ bẹ́ẹ̀ pé èmi náà ń ṣe irú kan báyẹn. Mo kàn béèrè mọ́tò lọ́wọ́ ẹ̀ ni.
Làgbájá, ṣé ẹ sì ń wọṣọ funfun, ẹ sì ń ṣe ṣekeṣeke bóńbò ńgbà yẹn?
Ìgbà yẹn, èmi wòlíì ni mí.
Jésù ò sì nà yín lẹ́gba níbi tẹ́ ẹ ti ń dẹdò, tẹ́ ẹ ń ṣe hádàhádà mọ́ mọ́?
Bàbá, ṣé Jésù rán mi ní àwọn iṣẹ́ tí mo lọ ṣe?
Ẹ́ ara Olúwa.
Ṣẹ́rí, ó dijọ́ tí àwọn èèyàn ìbá ṣẹ́rí tẹ́ bá tẹ́ fi máa ní ìsinmi. Mo sọ pé bọ́lá Rótìmí, you are not doing what you are doing, they don't know. Ìbẹ̀rù lọ́lọ́run gbé sí yín lọ́kàn láti jẹ́ pé ètò bá sì fẹ́ ronú pìwàdà, kó ronú pìwàdà. Ètò sì bá fẹ́ gbé fi ìwà orí burúkú àìbáyé èèyàn jẹ́, tó bá fẹ́ filẹ̀, kó filẹ̀. Ṣẹ́rí àwọn obìnrin tó ń rìnrìn kiri, tó ń lọ jẹ òróró, tó ń jẹ̀jẹ̀kújẹ, ẹlòmíì ò lè kú òbẹ́ mọ́. Obìnrin kan, ẹ máa gbọ́ ọ̀rọ̀ tó ń ká mi lára ni o. Àǹtí kan, mi gbọ́dọ̀ pé ní wèrè ni ó wà ní
Thank you, Bukan Vogue.
Wọ́n wà ní New Jersey bíbá ẹ̀, medical doctor ni wọ́n. Ó lọ bọ́ sọ́wọ́ wòlíì Nàìjíríà, $50,000 ló lọ rẹ́, ló lọ gbà, tó fi lọ ń tún ayé wòlíì ṣe. Ó bá yá ara ẹ̀ jẹ́. Àwa la gbálẹ̀ lórí láì ṣé àmọ́ kó tún padà lọ bẹ̀.
Ó padà lọ.
Àṣebí live mi ṣe mo sọ̀rọ̀ ńbẹ̀, àwọn tó bá wà live mi ń jọ yẹn, ó tún padà lọ, ó block line mi. Tí àwọn obìnrin wa ní kẹ́ ẹ bẹ̀.
Ẹ ṣé, bàbá mi.
Wọ́n ti wà nínú ìdè finally. Ọlọ́run á fún yín ṣe o.
Ah, Ọlọ́run ṣe. Ẹ ṣé, bàbá mi.
Ọkùnrin tó bá wà lóyìnbó, tọ́jú ẹ̀. Kò sí orí burúkú kan tó ń ṣe ẹ́. Torí tí wòlíì bá du ẹ, tí pásítọ̀ bá du ẹ, mo fi Ọlọ́run búra, o ò padà lọ́mọ o. Wọ́n ní burúkú okó lọ́wọ́. Ire o.
Ẹ ṣé, bàbá mi. Ah, àwa tá a ṣe Jésù gan-an, tí n bá sọ fún yín wípé ọmọ ọmọ wa mi wá ń gbà mí báyìí, màá ní irọ́ mọ́ tí ìjẹ́ àṣe mọ́ tí ìjẹ́ àdóra wa jẹ́ àmọ̀ra wa dáadáa náà, torí tá a bá ti dóra wa, a ní lè sòtọ̀rọ̀ fúnra wa mọ́, a ní lè bínú síra wa, a máa parọ́ tanra wa. Ṣùgbọ́n ẹ̀yin olórí ibu tẹ́ ẹ gbórúkọ Jésù sọ, ẹ̀yin wèrè tẹ́ máa ń pè mí ní antichrist, ọ̀rọ̀ ẹ wá dàbí ọ̀rọ̀ bàbá tó lọ́mọ méjì. Ó pe alákọ̀ọ́kọ́ wípé wá lọ bá mi gbà mú nǹkan wá lóko. Ó lóun á lọ, ṣùgbọ́n kò lọ. Ó pe ẹlẹ́ẹ̀kejì, ó ní, ó pe aláàkọ́, ó ní ṣé wàá lọ bá mi mú nǹkan wá lóko? Ó lóun á lọ, ṣùgbọ́n eventually kò lọ. Ó wá pe ẹlẹ́ẹ̀kejì, yóò sì jọ́ nítorí ọlọ́mọ nídìí kínní látòkò ewé báyìí báyìí báyìí, wá lọ bá ń já wá òkè now. Ìyẹn ní òun ò lọ, ṣùgbọ́n eventually bó ṣe bọ́ síta nínú yàrá, ó kàn wọ bàtẹ́, ó dẹ̀ lọ. Ta ni antifada nínú àwọn méjèèjì? Tẹ́rí pé lórí ibú èèyàn nìyí. Ẹnì ṣó nílé ẹjọ́, ká lọ gbé àwọn victims yín síwájú adájọ́, ká mọ reason tá a ṣe ń ṣépè fún yín. Wọ́n ní ìka tó bá tọ́ sí mú la fi ń romú. Ìtorí ẹ̀ la ṣe ṣe word and opposite ní primary school, secondary school, débi wípé yìí olòṣì olórí ibú tẹ̀ ń defend àwọn pastors yìí. Téèyàn bá fún yín lówó oúnjẹ lásán, 3,000, 5,000, ṣe lẹ́ máa kàdúrà mọ́lẹ̀? Ah, Ọlọ́run bá mi ṣe tó. Téèyàn bá dẹ̀ tún ṣe nǹkan burúkú náà, bí ká mọ forúkọ Jésù parọ́ wípé tẹ́ ẹ̀ bá ṣe nǹkan báyìí, Jésù ò ní ṣe nǹkan báyìí fún yín, èpè ló yẹ yín náà. Èpè yìí ò dẹ̀ ní tán nídìílé yín. Kì í dá iṣẹ́ yín pastors nìkan tẹ́ ẹ̀ forúkọ Jésù jẹun tí ò wọ́ tẹ́ ẹ̀ wọ́ tiẹ̀ o. Àwọn tó ń support yín náà ládùúgbò bá ṣe ń làágùn tó lórí ẹ̀rọ ayélujára pé káwọn èèyàn bọ́, ẹ wá ń bú wa lórí ẹ̀rọ ayélujára. Kì í ṣe ọ̀rẹ́rẹ́. Àlàáfíà yóò di fíafíà mọ́ yín lára. Ẹ mọ̀ rí bànújẹ́ ni níbi tẹ́ ẹ bara Jésù jẹ́ dé yìí. Ṣé wọ́n ṣépè fún yín ni? Mo béèrè ni, ṣé wọ́n ṣépè fún yín ni? Ó wá dàbí ìgbà tó yẹ pé ìpilẹ̀ṣẹ̀ orúkọ Jésù yẹn gangan, okó àtòbò ni.
Okó àtòbò òun ní ìpilẹ̀ṣẹ̀ Jésù yẹn. Ẹ̀yin kan wá dìde ẹni pé Rótìmí fẹ́ bà Christianity jẹ́. Mo rò pé orí yín burú, mo rò pé orí yín ti burú. Tí Jésù bá dúró síwájú yín báyìí, ẹ má bínú o, ṣé ó mọ̀ yín ṣá? Ṣé Jésù yẹn mọ̀ yín? Ṣọ́nà yẹn mọ̀ yín? It's a question we should be asking. A tó bọ̀ sí wípé àwọn girls tẹ̀ ń fowó owó onírú, owó aláta, owó àwọn ọ̀yá wa, ẹ tún máa máa fowó yẹn sponsor àwọn obìnrin. Mo máa play voice note kan lọ́la ní ìfẹ́ yàgò kúrò lọ́rọ̀ Jonathan, kí Olúalọ́ lè mọ̀ wípé iṣẹ́ wà ńlẹ̀ fóun. Ibi tí Ayọ̀mídé Italy allegedly, ìyẹn sọ fún pé òun ò ṣe relationship mọ́, allegedly. Olúalọ́ sọ fún wípé ẹ mọ̀ gbọ́ lọ́la. Ìyẹn ní kí ni Olúalọ́ sọ fún bàbá Major Obe tí bàbá Òbé fi take decision tí wọ́n take lórí ọ̀rọ̀ case Ìyábọ̀ tó wà lẹ́yìn. Another person tí wọ́n sọ̀rọ̀ tó jẹ́ uncle Ìyábọ̀ tí wọ́n ń sọ fún Olúalọ́, gbogbo chat yẹn wà lọ́wọ́ mi pé ok, last address lady pẹ̀lú àwọn ọmọ ẹ̀, jọba mi send ẹ̀, torí uncle yìí wọ́n lè lọ anywhere tó bá wù wọ́n, wọ́n ní agbára ẹ̀. Wọ́n ń wíru, wọ́n ń wíru. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí títí dì sí i, Olúalọ́ ò rí àdírẹ́sì ìyàwó fún uncle yìí. Gbogbo ẹ̀ ní màmá tún pẹ̀rẹ́pẹ̀rẹ́ lẹ̀ lọ́la, torí mo sọ fún yín níjọ́ náà lọ́hùn few weeks ago pé ẹ ti àti tí òjé bọ ọlọ́ṣà lọ́wọ́ kú bàbá ńlá kú bàbá ẹni tó máa bọ̀. Ẹ̀yin olórí burúkú àṣìírè tẹ́yìn náà máa gbọ́mọ gbìn, tó jẹ́ wípé gbà tó bá ti tó kẹ́ mọ́ jẹ wọn mọ́ lẹ́mọ̀ kúkú ọ̀wọ̀wọ́ lọ́lọ́run ó mọ̀ fi àwọn ọmọ tiyín náà pa yín lẹ́kún tẹ́ ń support Olúalọ́. Ìkan lòun ń kéwì, àwọn èèyàn tag mi lọ, mi ìfẹ́ ẹ wò, wọ́n ti gé Àṣàkẹ́ mi létí lọ. More than 100 people ló tag mo ní mo mọ̀ wá dáràn o. Ṣé Rótìmí nìkan náà wá ní àwọn people wá ráyè fún báyìí? Sórí wọn tán ló kéwì yẹn, èmi ò gbọ́ ewì ẹ torí mi ráyè, ṣùgbọ́n gbogbo nǹkan tó o bá sọ láti fi support Olúalọ́, gbogbo ohun tó ń dùn lé ayé ọmọ parẹ́ ni ní ìmọ̀rúkọ ẹ. Ìyẹn ní èkejì ni wípé owó tó o gbà láti lè fi ṣe ewì pé òun ṣe ewì torí pé o lálàáfíà ni, láti sìn ín lọ o ò tún ọ̀tún gbórúkọ ẹ mọ́ sí dáadáa. Àdàbí tó bá jẹ́ wípé mo dìde láti bàyàn kan lórúkọ jẹ́, àdàbí tó bá jẹ́ pé kì í ṣe pé ìtúsílẹ̀ àwọn èèyàn lọ́wọ́ ẹ̀yin wèrè olórí ibú tẹ́ ẹ̀ ń fi orúkọ Jésù bayé àwọn èèyàn jẹ́ nìkan ló yà kù. Ìwọ tó ló kéwì o àti Tóyìn Fẹ́mi àbí Fẹ́mi Tóyìn àbí kí lorúkọ ẹ̀, ní àti àsìkò yìí lọ́sẹ̀, mo tún sọ lẹ́ẹ̀kan sí i, ẹ̀sìn tó ń ṣèyàn téèyàn fi mọ́ ní ikú yá ju ẹ̀sìn, ó ti dé bẹ́yìn méjèèjì. Bẹ́ẹ̀ dẹ̀ ló ṣe máa rí, torí wípé ìwọ Fẹ́mi Tóyìn náà, tó bá like mi, ó lè wá sínú inbox mi. Àwọn èèyàn ti ṣe ní láyé alálùmọ́lẹ́ ẹgbẹ́ ròtẹ́mọdé like ẹ gan o, ó kè jẹ́ ká wo bí ó ṣe máa rí. Ẹ̀dẹ̀ jẹ́ra wa bí ẹ̀mẹ́lòó kan, oníkálukú dẹ̀ wá bí gbà tí wọ́n tó ń Fẹ́mi Tóyìn bá like mi pé ká bára wa sùn, rather than the tantrums you are throwing up and down on social media. Ẹ ó wá tó bá ti wá fẹ́ draw crowd, wà wá gbé picture mi. Ṣé kìí pé bóyá àwọn àlá burúkú tí mò ń lá lẹ́nu jọ́ mẹ́ta yìí, ṣé kìí pé wọ́n Fẹ́mi Tóyìn yìí ó ti ń fi picture mi come? Tó bá fi picture mi come, àwọn alálẹ̀ come ó bí ọ o níwọ̀n ọmọ olórí burúkú táwọn òbí ẹ̀ máa gbé sí i. Ṣé kìí ṣe pé o ti lọ fi picture mi come? Torí obsession yẹn tiẹ̀ wá pọ̀ débi wípé kó tó wí kó tó fọ̀, Rotimi Daniels, ká tó lọ ká tó bọ̀, Rotimi Daniels. Tó bá dẹ̀ ń fi mí come, bó o sanwó yẹn lójú ayé, toró yẹ kí n máa gbowó come tó ń fi mí come. Ó ti di dandan báyìí, ó san, ó san lájùlé ọ̀run lẹ́yìn olórí burúkú aláyébàjẹ́ yìí.
À ń wá odidi èèyàn pẹ̀lú ọmọ mẹ́ta. Olúwa ló ń gbé àwọn edited video wá fún yín níbi tó ti ń ṣe program. Ẹ̀dẹ̀ ń pariwo ń bẹ̀. Ayé yín ti bàjẹ́, ayé yín ti bàjẹ́, àtẹ̀yìn àtolúwa lọ fún rẹ̀. Gbogbo aṣọ dẹ̀kọ́ là ń sá lórùn, mo kàn ṣàyà báyẹn ni.
Títí la fi gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Anyway, lórí ọ̀rọ̀ pásítọ̀ yìí tí woman yẹn gan gbà tí ọ̀rọ̀ wọn àárí gbọ́ dáadáa, wọn ò go straight to the point.
Ìtorí ẹ̀ ni mo ṣe play voice note yẹn.
Record tá a gbọ́ yẹn, ẹ̀hẹ̀, yẹn ó jẹ́ kí everybody, ó jẹ́ kí a tiẹ̀ lè, because ọ̀rọ̀ woman yẹn gangan gangan tó kọ́kọ́ mú ẹjọ́ pásítọ̀ yìí wá, ó wà clearly pé àtòótọ́ nǹkan tẹ́ni yẹn sọ òótọ́ ni. Kò ń ṣe wípé bóyá báyìí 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 báyìí. And wọ́n níbi tí ẹnìkíní bá ti sọ tẹ́nìkejì lẹ́nu ẹlẹ́rìí méjì, a ti máa rí òótọ́ ọ̀rọ̀ mú bẹ́ẹ̀. Because ọ̀rọ̀ yẹn, pásítọ̀ yẹn àfikún gbé, but nígbà tó tẹ̀ wá ní ẹjọ́ ẹ̀gbọ́n ti wà ní station, because àwọn ọlọ́pàá Nàìjíríà, kò sí nǹkan tó fẹ́ ṣe, kò sí anything tó fẹ́ ṣe sọ́rọ̀ àwọn pásítọ̀, because wọ́n ti bribe gbogbo wọn, wọ́n ti jẹ dòdò, wọn ò lè sòdodo. Àwọn gan náà kó ara àwọn tó ń bàlú náà jẹ́. And mọ́sọ̀ àwọn obìnrin tí wọ́n lọ bá wọn yìí gan náà, èmi ò mọrú, at least bá ṣe ń sọ, bá ṣe ń pariwo every time yìí, ó yẹ kí everybody náà ti kọ́gbọ́n, ó yẹ kí everybody náà dẹ̀ ti kó ti rí wípé ah, kò sí nǹkan kan bẹ̀, irọ́ ni wọ́n ń pa, scam ní gbogbo nǹkan tó ń ṣe. But a sì tún ráwọn tó ń lọ bá wọn náà tó ìfọ̀ sí hand wọn. Ọlọ́run á kúkú jẹ́ kí etí everybody Kó lè múlò, because ọ̀tọ̀ ní kó báyọ̀ sọ̀rọ̀ kó gbọ́, ọ̀tọ̀ ní pé kéèyàn gbọ́gbọ́n kó tún mú ọ̀rọ̀ yẹn lò fúnra ara ẹ̀, because tó bá báyọ̀ sọ̀rọ̀ títí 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 tí ó bá fẹ́ gbọ́, tó bá fẹ́ mú lò ní àkànlè máa pariwo, ká kàn máa bá wọn sọ, ká máa sọ, ká máa sọ, ká sì máa tún rẹ́ni tó máa tẹ̀lé wọn ní ìta yìí sọ yìí.
Etí wọn máa là, bẹ́ẹ̀ ni.
Ara wọn tó já wípé ilé àwọn pásítọ̀ yẹn, ibẹ̀ náà ń sùn, ibẹ̀ náà ń jí every day, tó jẹ́ wípé wọn ò tiẹ̀ mira. A máa rí tó máa invite wọn, wọ́n ń gbọ́ program yìí o, wọ́n máa tún padà lọ náà ni. Kí náà ń wá káàkiri? Kí náà ń wá káàkiri? Ọlọ́run á jẹ́ kí wọ́n gbọ́.
Ẹ ṣé, ìyá mi.
Ọlọ́run á dẹ̀ jẹ́ kí wọ́n lè mú lò ó.
Ẹ ṣé.
Nǹkan tèmi fẹ́ sọ nìyẹn, torí network yìí kò tiẹ̀ jẹ́ ká enjoy program yìí rárá rárá. Ẹ ṣé, ẹ kú ètò.
Yes sir. Ẹ ṣé, ìyá mi, thank you so much. Checka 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 checka. Thank you so much. Thank you, thank you, thank you. Big Daddy, wọ́n ti lọ. Bam, ṣe wà ń bẹ̀? Bam, ẹ̀yin ló kàn. Daddy Adébọ́lá, ó yẹ bá wa sọ̀rọ̀. Ẹ má bínú, ẹ má bínú, bá mú bọ̀. Daddy Adébọ́lá, ó yẹ sáré bá wa sọ̀rọ̀, network já yín wálẹ̀ tẹ́lẹ̀. Daddy Adébọ́lá, yes sir.
Ẹ káalẹ́, káàárọ̀.
Yes sir.
Níbàámu pẹ̀lú orílẹ̀-èdè tá a bá wà.
Yes sir.
Ọ̀rọ̀ ńlá leléyìí o sà, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ òdodo ọ̀rọ̀ kan fún yín sà. Ṣe rí ara Kristi tẹ́lẹ̀ fẹ́ fọ̀ mọ́, Ọlọ́run kàn lè fún yín dé, Ọlọ́run lè fún yín ṣe dé stage kan ni, torí pé ara Kristi kan ti pín yẹlẹyẹlẹ, orí ti gbọ̀tọ̀, ẹsẹ̀ ti gbọ̀tọ̀, apá ti gbọ̀, ó ti gbọ̀tọ̀. CAC tá à ń sọ̀rọ̀ yìí sà, CAC ti pín sí márùn-ún. Àmọ́ bí táwọn eléyìí belong sí gbogbo. Àwọn kan wà lọ́ndà CAC general tí bàbá wa Ẹ̀sùn Ọládélé tí wọ́n jẹ́ president fún. Àwọn kan wà ní interim, àwọn kan wà ní forum, àwọn kan so àwọn kan wà ní national.
Ṣé ká wá sọ wípé tírélà gbá ara Jésù ní báyìí tó wá pín body ẹ̀ yẹlẹyẹlẹ báyìí?
Òun náà ni mo ṣe ń sọ fún yín pé àyàn fẹ́ gbóòótọ́, wọn ò dẹ̀ fẹ́ dúró nù òótọ́. Tó bá fẹ́ gbóòótọ́, tó bá fẹ́ dúró nù òótọ́, à ń sọ lójoojúmọ́. Bá a bá fẹ́ tún nǹkan ṣe sà, á máa kọ́kọ́ bàjẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, àtúpalẹ̀ àwa tó tò, bẹ́ẹ̀ ni sà.
Wọ́n bá bí ìbò tí gbogbo àwọn tó fi jẹ́ oyè sà, kọ́ ṣẹ̀ bẹ̀ sí wọ́n máa fi ẹ̀mí Ọlọ́run tún tò. Ìgbà yẹn la máa rí àṣírí. Èmi ò ń ṣe oníbàárà, I'm still a pastor in CAC. Kò dẹ̀ sí ẹnikẹ́ni tó lè jáde pé wọ́n fọwọ́ rò òun dì í, wọ́n fọwọ́ pa òun lọ́yà bọ́ wọ́n gbowó lọ́wọ́ òun. Ẹ̀sà, I'm totally blind since 38 years ago. Mo mọ tí mo dẹ̀ mọ tí mo túbọ̀ mọ tí mo bá dé. Torí ò gbàgbọ́ nínú ká máa kúra wa jẹ.
Tó bá jẹ́ pé ẹ̀sìn jẹ́ nígbà tí Jésù bá jẹ́ scam, kò yẹ kí èmi gba Jésù bọ̀, kò yẹ kí èmi sin Ọlọ́run sà, kò yẹ kí n dá Ọlọ́run alààyè mọ̀. Ṣẹ́rí, ẹ má jà tún ara wa. Tó bá fẹ́ tún nǹkan ṣe sà, á máa kọ́kọ́ bàjẹ́. Tí CAC bá fẹ́ tún nǹkan ṣe, ẹ jẹ́ kó dìbò gbogbo àwọn tó sì yóò àti ètò tọ́ àti ètò òtọ́, ẹ jẹ́ kó já wọn dànù, kó ṣàbẹ̀sí máa fẹ́ mọ Ọlọ́run tún wọn tò, torí wípé nǹkan ti bàjẹ́ kọjá àyè sà. Ó dójú tì mí, ó dẹ̀ ń yà mí lẹ́nu pé wọ́n ń gbọ́rọ̀ eléyìí pé ọmọ CAC ṣe ẹ̀yìn jẹ fáwọn èèyàn bí ọṣẹ, gbé oríṣiríṣi nǹkan, fi nǹkan sínú oúnjẹ alẹ́ Olúwa. Bíbélì sọ pé àwọn tó ń gbóhùn Olúwa kí wọ́n jẹ́ mímọ́, àwọn tó wá jẹ́ mímọ́ dà sáà? Ẹ máa bẹ́tò bọ̀ sáà.
Ẹ ṣé bàbá mi.
Ẹ ní ṣíṣe.
Àmín.
Ẹ jẹ́ kó máa lérí àdúrà, kó máa lérí ògùn, kó máa lérí nǹkan kan.
Wọ́n ń lérí o, wọ́n ń lérí lóríṣiríṣi ọ̀nà, bàbá mi o. Ọlọ́run ló ń jù wọ́n lọ o.
Tí mi bá darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn bí kankan sà, wọn ò ní rí yé mú wọn dẹ̀ lérè mi náà mú.
Àṣẹ.
Ẹ má jà tanra wa, nǹkan ti bàjẹ́.
Ẹ ṣé bàbá mi.
Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Ẹ ṣé sà.
Big Daddy, mo rí yín gbé wá sókè. Big Daddy, ṣe wà mẹ́sà bam ṣe? Ok, Big Daddy ti
Wà bí, ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ sà.
Mo kí gbogbo ilé o.
Àkíyín sà.
Ẹ ṣe rí lórí ọ̀rọ̀ táwọn sísítà méjèèjì yẹn sọ, àti ẹgbẹ́ àǹtí yẹn ló kọ́kọ́ ti lè sọ̀rọ̀ yẹn. A dẹ̀ dúpẹ́ pé ẹlòmíì tún dìde, ó tún fìdí ẹ̀ múlẹ̀. Ṣé ní fàájà tá à ń bá lọ yìí, èmi believe pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣé ní àwọn oníbàjẹ́, wọ́n pọ̀ gan ni o, wọ́n pọ̀ gan, wọ́n pọ̀.
Olúwa ṣèyí Ìbítóyè Rotimi, I will have loved you more if you can always divert this kind of energy to this present government. Olórí burúkú yín, ṣé daddy yín àti mummy yín ti kú ni? Olóòfẹ́ love mi mọ́. Bàbá àtìyẹ́ ẹ tó nífẹ̀ẹ́, kí ló dá fún wọn? Ìwà bàbá àtìyá tó bí ẹ, kí ló dá fún wọn? Kò dá nǹkan kan fún wọn. Èmi ló wá fẹ́ love mọ́. Olórí ibú èèyàn nìyí. Gọ́ọ̀mẹ̀ntì wa ń ṣe dáadáa. Tinubu máa báṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ mọ̀ ń tẹ́ wa lọ́rùn. Tinubu máa báṣẹ́ rẹ, ẹ ní soríire, ẹ mọ̀ gbọmọdún ní ẹ̀yin olórí burúkú. Bàbá mi, ẹ bá mi gbóhùn sókè.
Ó lágbára. Àwọn olórí burúkú wọn bá ṣe ń kóra wọn káàkiri nìyẹn o. Wọn ò wá tún jókòó sí tí ò bá lọ́rọ̀ gidi lẹ́nu. Èwo ní Rotimi, I love you more.
I will love you more.
Ẹwọ ẹja pa tí wọ́n ti darí. Ṣe rí ọ̀rọ̀ tí bàbá ìsọ lásìsì pẹ̀lú wọn sọ dáadáa o, ṣùgbọ́n èmi fẹ́ pé ká máa sojú abẹ nípò òótọ́ sí èsì pín sí márùn bẹ̀tẹ̀ àwọn tó dà ń pé ó tọ̀pù ipa márùn-ún tí wọ́n pín sí nígbà tí tírélà gbà rí wọn kọjá, àwọn tó rúkọ wọn gan hàn tí gbogbo àwọn èèyàn mọ̀ mọ́ CAC gangan, kí ló dé tí wọn ò lè dìde kọ́ àwọn tó wà lábẹ́ wọn tó ọ̀dà? Ṣé pé àkàn wá wá defend CAC yẹn kọ́ ní issue tó wà ní ilẹ̀ ìsìn báyìí? A ti mọ̀ pé CAC wà, ìpìlẹ̀ CAC dá, ṣùgbọ́n àwọn tó wà bẹ́ẹ̀ wọ́n ti bà àtìpìlẹ̀ àti CAC, wọ́n ti bàjẹ́, wọ́n ti dojú ẹ̀ délẹ̀. Ṣùgbọ́n àwọn tó wà bí aṣíwájú wọn, ṣé gbogbo nǹkan tó ń lọ wọn ò gbọ́ ni? Wọn ò gbọ́. Ó ní mo fi ń sọ lórí ọ̀rọ̀ Olúalọ́ tàǹtẹnumọ́ tàǹtẹnumọ́. Ṣé rí Olúalọ́, àwọn ẹ̀sìnkáyà ni o, àwọn Ládélé ni o, àwọn igbá ni o, nǹkan kan ni o. Ṣé rí gbogbo inú kóòtù ni wọ́n wà. Gbogbo wọn wà nínú àwo kan náà ni. So àti correct ara wọn, ó hard fún wọn, torí a ní ṣé òun fẹ́ jáde wá sọ pé nǹkan tí lágbájá ṣe ò dáa, tí yìí ò ní sọ pé ah, bàbá ṣe bá jọ ń ṣe é ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àfẹ̀ṣe bẹ́ẹ̀ náà lè mú mi wọbẹ̀. Ṣé kí ni ọ̀rọ̀ yẹn ó dìbò gan? Àwa la níṣẹ́ yẹn ṣe.
A dẹ̀ ní jẹ́ kó sú wa, bẹ́ẹ̀ ni.
Elédùmarè á dẹ̀ dúró tì yín.
Àmín sà.
Ẹ tẹ̀ tẹ̀ ẹ wà wájú yìí, Elédùmarè á dúró tì yín. Bẹ́ẹ̀ ní kẹ́ni tó bá gbìmọ̀ àti sọ pé òun fẹ́ ṣe yín láburú, yóò gbogbo ọ̀rọ̀ jíran wọn náà forí.
Àṣẹ Èdùmàrè.
Ẹ máa bá ṣe ètò
Ẹ ṣé bàbá mi. Bám bàbá bám, ó yẹ sáré bá a gbóhùn sókè.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ́ sà, Mr. Rotimi.
Yes.
Akúnṣe ìyànlá wa pẹ̀lú.
Àmín o.
Àgàrà òní dá yín lórúkọ Jésù. Sẹ́rí, Ọlọ́run ló kàn tú àṣírí àwọn people. And Ọlọ́run dẹ̀ lò, according to the Bible, ẹnìkan náà lọ́lọ́run máa lò gẹ́gẹ́ bí ohun Gẹ́gẹ́ bí ohun èlò àti òòlù tí ó fi fọ́ wọn lórí. So definitely, nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Bàbá tó sọ wípé ara Jésù ti pín sí yẹlẹyẹlẹ, ó ti pín sọ́nà márùn-ún, àwọn kan wà ní forum. It's just like bàbá yẹn ò mọ nǹkan tí wọ́n ń sọ ní ká sọ wípé àwọn èèyàn nínú ayé ti pín ara wọn sí yẹlẹyẹlẹ, kì í ṣe Jésù náà ń sìn. So ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ṣé rí nǹkan yìí, ó ti wà nínú CAC ti pẹ́, but ọlọ́mọlé wa ní ìlékúlé. So of many challenges táwọn èèyàn ń face nínú ayé, majorly Nàìjíríà, òun ló ń lé àwọn èèyàn lọ sí ọ̀dọ̀ àwọn pásítọ̀ yẹn. Ibọ̀ instead kí wọ́n tún wá gbà wọ́n lẹ̀, kí wọ́n ràn wọ́n lọ́wọ́ náà, tó wá dìkún ìṣòro àwọn èèyàn. But thank God fún yín tọ́lọ̀ ń gbé yín dìde. Ẹ̀yin gan-an ni Kristi ìgbẹ̀yìn yìí fún ẹni tí ó bá fẹ́ bọ́ lọ́wọ́ ìgbèkùn wọn, because kínní yẹn, business náà fi ń ṣe. Thank God fún bàbá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé ńgbà táwọn ń ṣe wòlíì, àwọn bẹ́gbọ́n sùn, àwọn bá burú sùn. Sẹ́rí pé wọ́n jẹ́wọ́ nǹkan tí most of them wọ́n dẹ̀ ń ṣe nìyẹn. But Ọlọ́run ti fi ń ṣe òòlù àti correction fún wọn. Ẹni tó bá wá mọ̀ yìí pé òun ṣe tán láti yí padà àti láti bọ́ lọ́wọ́ ègún àti ègbé ayérayé, gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, ìrànlọ́wọ́ gan-an òun lẹ̀ ń ṣe fún wọn. And àwọn obìnrin náà tí àwọn náà yẹ wọn ní tí gbọ́ pé wòlíì kan wà níbì kan, orí òkè kan wà níbì kan, wọ́n á ti gbómi àtòróró tí wọn ò mọ nǹkan tó fi pilẹ̀ náà, wọ́n á ti máa sáré lọ gúlégúlé. Àwọn náà ti ń gbọ́ báyìí, kólúkálukú já
Kán jókòó jẹ́. Ẹ ṣé, bàbá mi.
Ẹ̀hẹ́n, kólúkálukú já rẹ̀, kó yá rẹ̀ ní ọpọlọ, kó kàn mọ́mọ́ bọ́ sọ́wọ́ àwọn wòlíì aláwo. Àwa ti rìn, a ti rìn díẹ̀ nínú ayé, àdẹ̀mọ́tọ́, àmọ́ irọ́, because ní ìlú tí mò ń gbé, tí mo dẹ̀ ti kúrò kó tó di wípé mo travel out, ẹni tó bá mọ Ọ̀rẹ́ ní Ondo State dáadáa, tó bá mọ inú Ọ̀rẹ́,
Mute your mic.
Á mọ̀ wípé àwọn wòlíì èké àwọn ló pọ̀ bẹ́ẹ̀, tó kàn jẹ́ wípé wọ́n kàn fara Kristi parọ́ bọ́. Bíbélì ti sọ̀rọ̀, ó ní tó bá di ọjọ́ ìkẹyìn, ó ní ọ̀pọ̀ ní ó wá sọ́dọ̀ mi ní orúkọ Jésù, ó lé mi ó sọ fún wọn wípé èmi ò mọ̀ yín rí, ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn.
Ẹ ṣé, bàbá mi.
Bọ́ títí bàbá tí à ń sọ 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 láti jẹ́ náà tí ò take correction, ojoojúmọ́ bàbá yẹn ń ṣe ló ń ṣe program ló ń ṣe, but I don't know bóyá ojú ìtì ẹ ti àwọn èèyàn ni, bóyá ojú ìtì àwọn èèyàn ni ẹ̀dẹ̀ ní bójú ò bá ti olè, ó yẹ kójú tẹ tó ń gbèrú àwọn tó ń pera wọn ní alága igbákejì igbákejì, táwọn náà ń gbọ́ ọ̀rọ̀, ṣé kò yẹ kí wọ́n stop wọn pé à nǹkan tí wọ́n ń pè ẹ́ lé lórí?
Lọ sort it out, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, sort ẹ̀ out ná kó tó di wípé o lè máa ṣe anything tó bá fẹ́ ṣe bọ̀. Kò sí ìbáwí mọ́, ìbáwí ti sọnù nínú CAC àti ẹni ìjọ tó bá kú, àbí ìyẹn ìbá ṣe aláṣọ funfun, ìbá ṣe aláṣọ dúdú ni, ìbáwí ti sọnù nínú wọn gbogbo.
Bàbá mi, ẹ dúró ná kó tó di pé ẹ round up. Ṣé wọ́n máa wá sọ pé ajayò pátá bá sọ pé káwọn èèyàn jókòó sílé wọn, torí wípé tí pásítọ̀ wọn bá dẹ́mi wọn légbodò tàbí tó bá ṣe nǹkan kan fún wọn, wípé pásítọ̀ yìí ò ní olùbáwí, ṣá máa jayò pa sà, ṣá jayò pa?
Àlẹ́ ẹ̀ jayò pa alẹ́ yìí lọ́lọ́ fi ń ṣe òòlù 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 fún gbogbo wọn. Òòlù yẹn yóò dẹ̀ fọ́ wọn lórí. Ìjayà gan ti mú wọn, wọ́n kàn ń lo ògbójú ni, ògbójú wọn ò dẹ̀ lè wọ́ọ̀kì lágbára Ọlọ́run. Gbogbo pátá bá dẹ̀ sà, orí ara wọn ni ó máa dà lé lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé, bàbá mi.
Mo are very grateful àti gbogbo àwọn èèyàn tó ń join program yìí. Ọlọ́run ní pin everybody Lágbára Ọlọ́run.
Ẹ ṣé, bàbá mi.
Yín náà mọ́yìn nǹkan kan ní ṣe kò ní sọ ọmọ yín, kò ní ṣe ìyàwó yín.
Àmín. Àmín. Àmín, ẹ ṣé.
So àwọn náà ti ń mọ̀, pìtìpìtì ti dé bá wọn. Wọ́n kàn ń lo ògbójú ní ògbójú wọn ò dẹ̀ lè work. Bàbá tán dẹ̀ ní kó provide ìyàwó ẹ̀ náà lágbára Ọlọ́run. Ọlọ́run àṣàwárí obìnrin yẹn àti ọmọ ẹ̀.
Ọmọ. Àmín o.
Lágbára Ọlọ́run.
Àmín, bàbá mi.
So nǹkan ò ní ṣe agbára, agara ò ní dá lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣé. Thank you so much, àmín.
So
Thank you, sir.
Yes, sir.
Àmín, àmín, àmín àṣedùmọ̀. Prophet Evangelist Elijah, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ fún yín ní 2 minutes yín. Prophet Evangelist Elijah, ẹ bá wa on mute torí ẹ bá wa bẹ̀rẹ̀ program. Ẹ ṣé, sir.
First of all, brother Rotimi, mo fẹ́ bẹ̀ yín fún nǹkan kan bí kẹ́ má bínú lórí nǹkan tó ṣe láàrin màtí lọ́jọ́ yẹn lórí program kan tí mo dá sí.
Èmi ò máa rántí mọ́.
Antichrist, antichrist or no antichrist.
Ok.
So when I sleep, God speak to me that I should not be pé kí n má sọ̀rọ̀ pẹ̀lú pé kí n má sọ̀rọ̀ sí yín lórí ọ̀rọ̀ kan tẹ́ni pé iṣẹ́ tí ẹ ń ṣe yẹn ń bọ̀ òun ló ń gbélé yín lọ́wọ́. Ẹ̀ ń tọ́ mi?
Mo ń gbọ́ yín.
So ẹ bá wo, mo send message kan sí yín. Message yẹn, mo send ẹ̀ sí yín nígbà kẹ́ má bínú lórí nǹkan tí mo sọ. Àti ọ̀rọ̀ tí mo sọ. So pé nígbà ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lọ́jọ́ yẹn, ọ̀rọ̀ yẹn náà nísìnyí léni léni náà tẹ́ ń sọ̀rọ̀ yìí náà, àwọn èèyàn mú ọ̀rọ̀ yẹn jáde. Ibi tí mò ń lọ lọ́jọ́ yẹn nìyẹn tó jẹ́ understand wa, tájọ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí ara wa. Mo kọ́kọ́ fọlọ́run ọba abẹ́rẹ́ bí kẹ́ má bínú.
Ẹ̀yin náà má bínú, mi mọ̀ bóyá mi fi bẹ́ẹ̀ rántí. Ṣé ẹ mọ̀ pé lórí movement yìí, tá a bá tẹra wa lẹ́sẹ̀ mọ́lẹ̀, yẹn ló mì wípé à ń move, à dúró sójú kan. So a mọ̀ jà, a mọ̀ bára wa rẹ́ náà ní gẹ́gẹ́ bí ahọ́n àtẹ̀yìn. Ṣùgbọ́n the most important thing ni wípé káwọn èèyàn rí ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn tó dé wọn gbèkùn pẹ̀lú orúkọ Bible àti kìíní.
Lórí nǹkan tẹ́ ń sọ ní alẹ́ ìgọ̀gọ̀gọ̀ bá báyìí ẹ́ even though kan nínú ìlú tí mo ń gbé ní Warri tí mo wà yìí, ẹ́ mo ti rìn mọ́ many people nínú ìlú tí mo wà yìí ní Warri níbà yìí. Mo ti rí prophet tó yẹ pé ó forúkọ Ayọ̀délé Babalá sórí ṣọ́ọ̀ṣì ẹ̀. Ó wá ó ṣáà ní nígbà yẹn ṣáà, mo ń gbé nínú room and parlour ńgbà yẹn. So ló wá rí mi bí mo gbé lọ ṣe morning devotion pẹ̀lú mo ayé preach fún àwọn èèyàn ní morning devotion gbẹ yí padà bí kankan bẹ́ẹ̀ mi kọ́ báyìí ò dà kọ́ báyìí. Mo dẹ̀ máa sọ àwọn ọ̀rọ̀ tí ẹ pé ó máa ń dùn mọ́ àwọn èèyàn nínú. Ló wá rí lọ́jọ́, ló wá fún mi invitation. Mo wá lọ sí ṣọ́ọ̀ṣì ẹ̀. Ibẹ̀ yẹn ṣá, Ọlọ́run lò fún mi ní sáà kan bẹ́ẹ̀. Gbà wọn á létà wá wò deep, mo wá rí pé má ní ọ̀n ṣe yàn Ọlọ́run. Do you believe pé landlord ilé tó ń gbé ẹ́, ó fi lé fún pé kó pè ní àsèké àtẹ̀ká pé kó máa bá wọn bójú tó ilé? Mo máa sọ fún pé prophet yìí, wọ́n pèrè ẹ̀ ní òun prophet, ó pèrè ẹ̀ church ẹ̀ ní Automatic Prayer Ministry ló pe orúkọ church yẹn. So orúkọ pò wà nọ́ndà Ayọ̀délé Babalọ́lá CAC ló fi ṣí ṣọ́ọ̀ṣì yẹn. So gbọ́ mo kọ̀ rí lọ́rọ̀ mo àdéhùn ọ̀dẹ̀ nínú room and parlour tí mo ń gbé yẹn ni. Nígbà kan mo wá ṣe program kan, Ọlọ́run dẹ̀ lò mí fún obìnrin kan, ó dẹ̀ ríṣẹ́ dóònà. Mi ò sọ mí kí ọ̀rọ̀ máa mú kọ́ wa bẹ̀ tó lọ́ba yẹn rán mi ni mo ṣe máa ń tú síta fún ọmọ èèyàn. So ó dẹ̀ máa ń hápùn bẹ́ẹ̀. So máàmì wá rí mi, ló wá sọ pé kí n kúrò nínú ilé tí mo ń gbẹ́, pé òun ní ilé tó òun lè fún mi, pé ṣé mo lè san 12,000. Wọ́n á sọ gba agbára mi pé màá san. Ó ṣáà fún mi sínú ilé yẹn. Ìgbà tó máa wá, ìgbà tí wọ́n á sún mọ́ ni wọ́n á sì wá mọ behaviours yẹ débi pé bàbá tó ní ilé yẹn àti àwọn ọmọ ẹ̀, wọn ọ̀tọ̀ ẹni tó lè wọnú ilé yẹn mọ́ báyìí.
Kí ló dé? Ṣó ti ra lé ni?
Òun ló wá gba owó ilé, òun ló gba owó ilé tó fi ń tọ́ àwọn ọmọ ẹ̀ nísìnyí, because òótọ́ ọ̀rọ̀ tí mo bá sọ ló fi sọ mí sọ mí kèmí kó jáde. Mo dẹ̀ ra kó jáde immediately bó ṣe sọ̀rọ̀ yẹn. And then ó ní one night tó yẹ pé àárín kankan tó jẹ́ kó strange sí wa. Mo wá sọ fún ìyàwó mi àtàwọn family ìyàwó mi tó bá mi, mo ní a máa ṣe iṣẹ́ òrùlé mi o. Nígbà tó fẹ́ báńdì kankan nílé, ọjọ́ kejì ló wá bá ń gbọ́ òun ìkísí owó ilé mi. Mo ní.
Ara bàbá mi, ara àwọn ìwà àwọn èèyàn yín lẹ ti rí yẹn. Ṣe tí reason ta ṣe ń jà pitapita wípé wọ́n kàn forúkọ Ọlọ́run bójú ni? Ṣó yé yín?
So Ìyẹn bó ṣe ṣe fún mi, ó wá jẹ́ kí ìrìn àjò tó jẹ́ pé tó jẹ́ kí ọ̀sẹ̀ kan rìn, wọ́n á fi rin bí almost 3 years láti inú ilé ẹ̀mọ́ epo kò ní wọ́n á kó lọ síbi kan tó ń pè ní Ughelli nínú dẹ́.
Ẹ ṣé, bàbá mi. Adéyínká, Adéyínká, ó ní wípé o kọ́kọ́ ṣe comment kan, Ó ní, mò ń bọ̀ o. Ah. Adéyínká, mò ń bọ̀. Ó ní Prophet Samuel Alo is a good man of God. Ó wá ṣèkejì, ó ní ah. Ó wá ní Mr. Rotimi, go and beg Prophet Sam Olúalọ. Bóyá Mr ni, bóyá Miss ni tàbí Mrs. Adéyínká, thank you so much. Kálàáfíà lè wà náà ni ẹ ṣe ní kí n lọ bẹ Olúalọ. Mo wá ń ṣèlérí lórí live video tí gbogbo àgbáyé ń wò lénìí. Èyí tí ó bá fi lè mú Olúalọ gbéyàwó ẹ̀ jáde, tá a mọ whereabout Ìyábọ̀ Yẹmisí Òbí pẹ̀lú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, orí ọ̀fẹ́ ni o, ìní Olúwa ni o, àti kẹta, kì wá ṣe pé kó provide wọn lásán, wọ́n wá gbúdọ̀ wà ní ìlera ọmọ, pé èèyàn pé tí ì ṣe pé bóyá kankan nu wọn ń ṣe gángangan. Tí mi bá openly bẹ Olúalọ́ kí n mọ̀ polówó ministry ẹ̀, ẹ pàjá fún mi, màá jẹ́. Adéyínká, ṣé mo ti sort out case ẹ? Tó bá fi lè provide whereabout Ìyábọ̀ Yẹmisí Òbí lẹ́nu pẹ̀lú àwọn ọmọ, tí ó dẹ̀ jẹ́ pé àwọn people yìí wọ́n wà ní àlàáfíà, ah, any program tí Olúalọ́ bá ń ṣe, ẹ mọ̀ rí all over my platforms. N tí ò bá fi wá rí bẹ́ẹ̀ láàrin ọ̀sẹ̀ kan lẹ́nìí, whosoever is behind this profile, whosoever is behind this profile, yálà ọkùnrin ni tàbóbìnrin ni, ìwọ Adéyínká yìí, whosoever is behind this profile, àdàbí tí o ò bá gba ara obìnrin jáde ló yà kù. Ṣùgbọ́n tó bá yẹ pé ara obìnrin ló gbà jáde tó type rú nǹkan báyìí pé kí n lọ bẹ Olúalọ́, tó Olúalọ́ dẹ̀ ṣe nǹkan tá a ní kó ṣe yìí, sórí ọwọ́ tó fi make comment yìí, bàbá mi Benjamin, èpè ogun ló, ẹ̀yin àgbàlagbà náà lẹ sọ ọ́ wípé ogun ló máa ń ṣi ni kó, èpè ò kì í ṣi ni jà. Ọwọ́ tó o fi type ẹni kí n mọ́ kọ́s ó dá, mo ti gbọ́rọ̀ sí yín lẹ́nu, mo ti gbọ́rọ̀ sí yín lẹ́nu. Nẹ̀yọ́ Adéọlá, ṣe wà ń bẹ́ sà? Nẹ̀yọ́ Adéọlá.
Yeah, my brother. Mo kọ́ àtàárọ̀.
Ẹ wo bàbá mi.
Program yìí lágbára. Mo sì máa ń rí gbogbo àwọn post yín yàrá ńlá káàkiri káàkiri. Nǹkan ṣáà já síbẹ̀ lẹ́yìn náà ni anyway. In fact, kọ́lọ̀ ṣáà máa yọ àwọn èèyàn.
Àmín o.
Àwọn èèyàn tó ti sọ̀rọ̀ látàárọ̀, wọ́n ti sọ a lot. Káwọn èèyàn kan ṣáà máa kọ́gbọ́n lóríṣiríṣi. And máa nǹkan sọ̀rọ̀ wọlé ẹ̀kọ́ ní gbogbo program tẹ́ ń ṣe yìí, still yes náà, àwọn èèyàn ò dé ẹ̀kọ́ gbọ́n, àwọn èèyàn ṣì ń fọ́ trip náà ni.
Ah, ẹ mọ̀ pé wàhálà tá à ń bá fa iṣẹ́, mọ̀ pé kíní yìí ti wà for more than 400 years, so díẹ̀ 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 náà la máa máa ṣe.
Yeah, Ọlọ́run ṣáà máa fún yín ṣe.
Àmín o.
That's the only thing I can say.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé.
God bless you.
Thank you so much, really appreciate you. My hope of glory.
Ẹ káalẹ́ o.
Ẹ mọ̀ kálẹ̀.
Everybody.
Sẹ́yìn náà ti lọ sí chọ́ọ̀chì Jonathan Babalọ́lá rí?
Èmi ò lọ́bẹ̀, ọlọ́mọdé lọ́bẹ̀ o, kí ni mo fẹ́ wá lọ? Ṣé rí nǹkan tí màá sọ ni pé gbogbo àwọn pastors yìí tó ń ṣoògùn, tẹ́ bá fẹ́ di babaláwo, ẹ̀ di babaláwo. Tẹ́ bá fẹ́ di oníṣẹ̀ṣe, ẹ ṣẹ̀ṣe. Gbogbo ayọ̀ wọn oníṣẹ̀ṣe lẹ̀ ń ṣe. Èwo ní kẹ́ ṣe Pásítọ̀, kẹ́ ṣe yé ìpàdìpà lábẹ́lẹ̀, kẹ́ máa fi oògùn de àwọn obìnrin mọ́lẹ̀, kẹ́ máa fi oògùn bá àwọn obìnrin sùn. Nípa ẹ sọ kan nípa pásítọ̀ kan tó ní HIV AIDS.
Ó mà yẹ kí n bá arábìnrin yẹn sọ̀rọ̀. Arábìnrin yẹn máa wá bá wa sọ̀rọ̀.
Mo ti ṣe pé láti 15 years ago pé gbogbo ọkùnrin tẹ̀ ń bá, gbogbo pásítọ̀, wòlíì tẹ̀ ń bá obìnrin sùn, gbogbo ilẹ̀ máa kó HIV lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ṣé kò tí wá ṣe? Ó ti ṣe, ó ti ṣe. Gbogbo ilẹ̀ ń kó HIV lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ó sì kú Sàmù Òjò tàbá tí ń bá obìnrin sùn, gbogbo ilẹ̀ máa kó HIV, àrùn, àìsàn tí ò gbógùn, tí ò gbọ́ po, tí ò gbọ́ pa, àìsàn ilẹ̀ máa kó. Ó kọ́ dùn mí pé àwọn obìnrin tí ò mọ̀ kankan, innocent woman, lọ́ máa lọ máa forí kó àìsàn yẹn. Ó kàn máa ń dùn mí ni. Tó tẹ́ bá ti fẹ́ ṣe yé ìpàdìpà, ẹ lọ ṣe oníṣẹ̀ṣe, kí everybody mọ̀ pé oníṣẹ̀ṣe ni ẹ wọ́n ní kẹ́ máa.
Kí wọ́n yé borúkọ Jésù jẹ́.
Kẹ́ máa wà lábẹ́ pásítọ̀, kẹ́ máa dún ilé ìpàdìpà, kẹ́ máa lọ máa gbé ẹbọ fáyàn àwọn èèyàn bí oníkan mílíọ̀n. Gbogbo yín, orí burúkú ó ti dé báyìí, pìtìpìtìpìtì ayé àti ìran yín, ìrọ̀dọ̀ ìran yín lẹ́yìn kẹta lẹ́yìn kẹsàn-án, pìtìpìtì ti gbà yín. Ẹ kẹ kúrò church, kẹ kó bó ṣe wọ́n ọ̀rọ̀ àwọn tẹ̀ wà lábẹ́ CAC, kẹ kó wọ́n ọ̀rọ̀ kúrò ń bẹ̀, kẹ lọ ṣe yé ìpàdìpà, kẹ lọ di babaláwo, kẹ yẹ máa di fi obìnrin di oògùn fi obìnrin mọ́lẹ̀, kẹ máa kọ́ ògo wọn. Àtọwọ́ orí burúkú ti dé bá tí pìtìpìtì ayé máa dé bá gbogbo Ó dàbọ̀.
Ó ti dé bá wọn. Ẹ ṣé, ìyá mi, thank you so much. Ṣé ẹ ti gbọ́ o? Àwọn ìyá wa ló sọ̀rọ̀ tán yẹn o. The Gold Princess, ẹ bá mi unmute. The Gold Princess, ẹ̀hẹ́, Joy Giver ti wọlé. The Gold Princess, ṣe wà ń bẹ̀?
Wọ́n wà bí ẹ kálẹ́ sà.
Ẹ bá wa dá sẹ́tò pápápá, ìyá mi.
Wọ́n ní ọ̀rọ̀ yẹn ó sọ sí mi lẹ́nu, àbí báwo la ṣe máa ń pè? Gbogbo àwọn nǹkan téèyàn ń gbọ́ yìí gan, ó piss off. Àwọn CAC tó jẹ́ pé àwọn ènìyàn máa ń rí àtẹ àwọn tó ṣe kíní tẹ́lẹ̀. Ẹ ti pẹ́ ìgbà tí mo ti wà ní kékeré tí màmá mi tí ó pẹ́ dé láti school, wọ́n bá lé mi jáde, ń bá lọ sí CAC náà lọ́wọ́ àwọn àjùlé wọn. Bá lọ pé pásítọ̀ pé ẹjọ́ sá, mummy mi lé mi jáde, bàbá mi bá wọn kọ́ sílẹ̀, bàbá bá pẹ́ pọ̀ jáde.
Kí lorúkọ bàbá náà?
Mi ò tiẹ̀ pààrọ̀ tí mo ti pẹ́.
Eégbò ní CAC yẹn wà lọ́dún náà lọ?
Ní Kétu. Dàgbà pé.
Kí wọ́n wá bá yín sílẹ̀kùn, kí wọ́n wá bẹ mọ́mì, kí mọ́mì sílẹ̀kùn. Àwọn wá fẹ́ fẹkùn sílẹ̀kùn títí yín.
Èmi bá sọ fún wọn pé bàbá, èmi ni ọmọ màmá tó wà wájú ilé, wà wájú church, ọmọ màmá tó wà wájú church, èmi ni o. Because nǹkan tẹ̀mí rò ní pé ó ní bàbá, ó ní secretary tọjọ́ tó wà ní church yẹn, tó ní bàbá yẹn máa ń jẹ, bàbá yẹn máa ń jẹ secretary yẹn. Bàbá wa rò pé bí secretary yẹn ni ó dé ni o.
Ah, ṣé ní òkùnkùn ni? Ṣé NEPA múná lọ lọ́dún náà ni?
Inú òkùnkùn ni, inú òkùnkùn náà wà pé.
So ẹ wá sá wọlé, bàbá wa kẹ kò tí ì.
Èmi ò sá wọlé o, mo kọlẹ̀kùn wọn ni o. Àti bàbá rẹ̀ yọkùn bá rẹ̀ ní ẹnu ọ̀nà dẹ̀ mú wa. Bàbá èmi ni o, ọmọ màmá, ọmọ mọ́mì tó wà wájú church.
Kí wàá náà wá sọ?
Wọ́n wá wọṣọ, wọ́n wá tẹ̀lé mi, mo ṣàwà wọ́n dà.
Ó mì wípé bóyá ẹni tá ẹ̀ ń sọ yìí, bóyá tán bá ti wọlé, ẹnu ọ̀nà náà ti máa ń sáré gbé nǹkan sí nǹkan, ó ti wá mọ́ra.
Wọ́n ti ń gbọ́ kínní yẹn, secretary lady yẹn, secretary church yẹn nígbà yẹn, wọ́n máa ń type, máa ń type, máa ṣe gbogbo ẹ̀. So bàbá yẹn náà dẹ̀ wà, bàbá yẹn ò níyàwó, bàbá yẹn ìyàwó ẹ̀ ti kú, òun ní catechist, wọ́n ní catechist bẹ́ẹ̀. Mo wá pé ìgbà tí mo tọ́jà lọ pé mummy, tí mummy sílẹ̀kùn, mo wá wọ yàrá mi, mo wá wà surprise pé ah, CAC, àwọn people yìí tó máa ń ṣe wúlíwúlí yìí, wọ́n máa ń ṣe gbogbo nǹkan báyìí. Mi ò lè sọ fún mummy tó mummy bá ní, tí bá sọ fún mummy pé bàbá yẹn Nǹkan tó máa lọ ṣe ni wọ́n lè lọ lù wọ́n pa mọ́bẹ̀. Wá rò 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 bọ́ ìgbà tí mo ti wá wọ́n tí mo wá dàgbà, wá ń sọ̀rọ̀, wọ́n wá ń sọ̀rọ̀ àwọn gbogbo nǹkan tó ń ṣe ní church, táwọn èèyàn máa ń ṣe, wọn tó ń jẹra wọn, tó ń fúnra wọn lóyún, tó ń ṣẹ́yún, tó ń ṣe gbogbo ẹ̀.
Yí àwo ni yí àtẹ̀ ń sọ, ìyá mi?
Bí 88 ni.
1988.
88.
Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé òpin ayé ti dé, òpin ayé kankan kan o. Íńtánẹ́ẹ̀tì tí ò sí ń gbà yẹn ni o.
Ọba yìí náà ṣẹlẹ̀ nígbà yẹn pé bọ̀ mo kọ̀ wó pé ìgbà tí mo lè sún mọ́ wọn, tí wọ́n fọwọ́ kàn mí, wọ́n tẹ̀lé fọwọ́ kàn mí, máa fún wọn lẹ́sẹ̀ lórí ni. So èmi pé àwa ọmọ ìgboro ni wá sọ gbogbo nonsense wọn ni pé mi ṣe. Wọ́n wá ní à so wọ́n ti ń ṣe gbogbo, wọ́n wá ń sọ fún pé Àríkẹ́ yẹn, bí Àríkẹ́ náà pé lady yẹn pé ó ní wọ́n ti máa ń ṣe pé bí ẹ bá yẹ gbé pátá wọnú ilé wọn nìyẹn. Mo ní àká ó gbogbo àwọn nǹkan yẹn.
Ẹ ṣé, ìyá mi. Wọ́n làwọn èèyàn ti gbọ́ ẹ̀. Thank you so much. Ee. Ah, ẹ dúró ná, torí àwọn pásítọ̀ tó pọ̀ nulẹ̀, ẹ má bínú, ẹ jẹ́ kí n ṣe nǹkan kan, torí àwọn ọ̀rọ̀ tèmi gan máa ń gbọ́ ẹ̀, ìkan lára wa máa ń béèrè lọ́wọ́ mi pé báwo ni mo ṣe ń ṣe tí etí mi ò tí ì di. Mò ń bọ̀ o, mò ń bọ̀ o, ẹ má bínú. Kí ẹ rántí orin yìí. Ah, ẹ̀yin pásítọ̀ tẹ wà nílé ẹ̀jẹ̀ tún farabalẹ̀ gbọ́ orin yìí. Ṣé báwọn kan ló lè foundation orin yìí? Ègbè. Ìgbà kù sí dẹ̀dẹ̀, ẹ̀yẹ ká sìn Jésù láyé tó lọ. Jonathan. Ẹ jẹ́ ká sáré ilé ayọ̀ sí òkè, àmọ́ ṣe kábàámọ̀ nílẹ̀ yẹn. Ṣé orin yìí, ṣé orin Kristi kan lélẹ̀? Ló ṣe wáyẹ, jọ̀wọ́ wá ṣe wáyẹ fọ́run. Ah. Mo fẹ́ jẹ́ ká gbọ́ orin yìí. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ wà nulẹ̀, àtàwọn tá a ti mọ̀ wípé gbogbo pé à ń lọ sọ́run, à ń lọ sọ́run yìí, pé fluke ló bá dé. Either it is true or not. Ẹ jọ, kí ló máa máa sọ nípa ayé? Kì í ṣe gbogbo ayé o. Individuals tí Elédùmarè bá mú gba ayé yín kọjá àti ìpè yín, kí ni individuals máa máa sọ tẹ́ ẹ bá lọ tán? Kí ni individuals máa máa sọ nígbà tẹ́ ẹ bá kú tán? Kí ni àwọn tí Lion of Judah ń sọ lọ́wọ́ nígbà tó kú tán? Nítorí ọlọ́, apart from àwọn story tí wọ́n sì ń gbé káàkiri nípa Ayọ̀ Babalọ́lá fúnra wọn gan, lẹ́yìn ìyẹn, ẹjọ́ kí ló kù? Ilé tí bàbá Akíndayọ̀mí kọ́ sílùú wọn, ilé alámọ̀ tó fi sìmẹ́ǹtì gbá, ẹjọ́ lẹ́yìn ìyẹn kí ló tún kù? Ẹ jẹ́ máa béèrè lọ́wọ́ ara wa, kò yé mi mọ́. Ẹ dúró ná, ìwọ pásítọ̀ tó ń lu ọmọ lọ́mọ, wàá bá obìnrin sùn, wàá máa fi áńkáchífù nu ìdí wọn, bẹ́ẹ̀ gẹ̀lẹ́lẹ̀ ó bímọ sílẹ̀. Ṣé kí wọ́n sọ wípé nínú ara Olúwa kò sí ẹ̀rí ọkàn mọ́ bó ti wulẹ̀ ó mọ ni? Àwọn excellencies inú ara Olúwa àná dà? Mò ń mì sí wọn ni mo ṣe ń béèrè wọn báyìí báyìí pẹ̀lú orin. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá ń wá wọn, ẹ máa bá ń wá wọn. Iṣẹ́ Olúwa yìí kì í ṣe àfagídí ṣe, ṣùgbọ́n lórí burúkú lọ́pọ̀ jù nù yín, olè ọ̀lẹ lọ́pọ̀ jù nù yín, lẹ̀jẹ̀ fẹ́ lọ ṣiṣẹ́. Ẹ fẹ́ ṣiṣẹ́ ni nà.
Náà tó bá jẹ́ wípé torí oúnjẹ ẹ, torí pé kí ẹ lè jẹun lẹ ṣe ń ṣe gbogbo tẹ́ ń ṣe, ṣé àwọn ọmọ tẹ́ ń báyé wọn jẹ́, ṣé torí oúnjẹ náà ni àbí torí pé ká ní excellence wa ti dé? Olórí ibú èèyàn ni yín o. Ẹ sì mọ gbàdájọ́ yín látàyè ìkẹ́ tó kú. Elédùmarè ó mọ̀ tú yín láṣìírí, ẹ̀ mọ̀ tẹ́. Ẹ jẹ́ gbọ́ orin kí n tó gbéyàn sókè, bóyá yóò tú pásítọ̀ mi sílẹ̀ lẹ́ni òpin àìrọ́ òun òun ọ̀tẹ̀. Ó ṣeun, alẹ́ ní ọlọ́pẹ́ o, ọba. À ń fi orin pẹ̀lú preaching wa lẹ́nìí. A fẹ́ fi jẹ́ kẹ́yìn pásítọ̀ padà, ẹ bọ́ síwájú, ẹ wá fàyè yín fún Jésù. Tó bá bọ́ náà tẹ fẹ́ mọ̀ gbà nìyẹn. Ẹ wá rededicate life ara yín, ẹ wá ṣe restitution. Olú ọlọ́ngọ ló wà. You need restitution, and restitution might come with some baggages of pé káwọn èèyàn ní àwọn olú àgbà àṣẹ báyìí ló ṣe rí, ibẹ̀ ló máa mọ, ṣùgbọ́n people will forgive you. Bàbá Hezekiah, if you do restitution, people will forgive you. Ẹ fi Ọládélé tẹ́ ẹ bá ṣe restitution, torí wípé bẹ́ẹ̀ ṣe dákẹ́ lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ CAC yìí. Táwọn kan dẹ̀ ṣe tí ó bàjẹ́ láyé Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, kò gbúdọ̀ bàjẹ́ lórí yìí. Bàbá ẹ̀ṣẹ̀ Ọládélé, à ń bẹ̀ yín ni. Oyè àwòdì náà ń fi yín jẹ níjọ́ tí wọ́n ń bu òróró lé yín lórí pé ẹ̀yin ni next president CAC. Kí wọ́n ló ṣe yín tí òróró àwòdì yẹn ò lè gbé adìẹ? Ṣé ká máa bẹ̀ yín torí wọ́n ní pé ká pe wèrè lọ́kọ̀ ìyàwó kó lè jẹ́ rọ́nà lọ? Torí àwọn èèyàn làwọn ṣe ń sunkún. Tẹ́ bá lọ ṣe ministration tó pè orin, táwọn chorister pè orin tí ì ṣe ẹgbẹ́sẹ̀gbẹ́sẹ̀ àwọn Tọ́pẹ́ Àlàbí lẹ́ ń play tàbí Yínká aláṣọ aláṣọ kìnnì kan, tí ì ṣe irú àwọn orin yẹn lọ fẹ́ gba àwọn orin rèé. Ṣé tó bá bí orin tó bá kọ orin tán bí tẹ́tí lọ minister, ìjẹ́ tún lè minister bí? Èmi ti lọ sí meeting rí, mo ti lọ àpéjọpọ̀ kan rí ní ìrántí ẹni tó bá mọ G10, G10 ní Vine Branch, ṣé Vine Branch ní Ṣọlá Kọ́ládé, kwaya ti kọrin tán, kwaya kọ orin tán, pásítọ̀ tó yẹ kó minister sọ pé Ọlọ́run ní kó mọ̀ sọ nǹkan kan mọ́, kó òun make altar call. Ìjà sì rírú movement yẹn ẹgbẹ́ ibi nínú ara Olúwa olórí ibú yín. Ẹ ti ya ara Jésù. Ojoojúmọ́ ni Jésù ń sunkún sí yín lọ́rùn, ṣùgbọ́n torí ìkánú yín àti ọrọ̀ ayé, mo wá bèrè lọ́wọ́ yín, ta ló kú nínú yín rí tí wọ́n sí pẹ̀lú gbogbo tó fi tó ba ayé aláyé jẹ́ láti kójọ? Ẹ jẹ́ fún mi lẹ́yìn ẹnìkan. Ìtẹ́ fi mọ̀ pé a ṣe èrè tí Bíbélì pè yín lẹ jẹ́ nìyẹn. Ẹ gbọ́ orin yìí ká continue. Ah! Kí wọlé padà kò lọ múra sí iṣẹ́ rere ṣe. Jonathan tó ń gbọ́ ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀kan, ṣé ẹ mọ̀ o ayé tó lọ. Ah, ẹgbẹ́ olùṣe wáyé lọ́wọ́ ṣe wáyé fọ́run olùṣe. Bàbá dé ti rán ẹ mọ̀ sùn égbè ká lè gbọ́ ohùn wípé o ṣeun. Kábíyèsí ọlọ́kẹ́ o, ọba wa. Ah! Kábíyèsí Ọlọ́run. Ah!
Ah, mọ́mọ́ bàbá dé ti ràn. Ẹ mọ̀ pé sẹ̀lẹ̀ mọ́kànlá náà bí mi sí. Ah. Afẹ́fẹ́ ayé kò tún sádùn níbẹ̀ mọ́. Ayé wá sí. Ah! Ilé ọ̀run tá à ń sọ èèyàn ní. Egbe. Olùṣe wáyẹ, jọ̀wọ́ wá ṣe wáyẹ fọ́run. Olùṣe wáyẹ, jọ̀wọ́ wá ṣe wáyẹ fọ́run. Ká lè gbọ́ ohùn wípé ó ṣeun, ká lè sìn ọ́ lókè o, ọba wa. Àwa tí wọ́n bí sọ́wọ́ senior evangelist Adékànbí lélẹ̀ in the 70s. Ẹ tó bá mọ̀, ah, oh my God, oh my God, ah. Ilé ọ̀run yìí làwọn èèyàn wá sọ́dọ̀ yìí. Ah. Àwọn èèyàn ò bá ṣòro, ẹlòmíì ò bá ṣòro wá sọ́dọ̀ yìí. Ilé ọ̀run yìí náà wá wá sọ́dọ̀ yìí nílé ìjọsìn yẹn, wo tẹ́ sáyé wọn dà. Ah! Oh my God. Mi ì fẹ́ sunkún lè ní ẹjọ́ nítorí Ọlọ́run. I don't want to weep. Ah! Ẹ wọ́n tẹ́ ẹ sọ ayé àwọn èèyàn dà lórí pé wọ́n wá Jésù wá. Mo wá ọ wá pẹ̀lú ṣòro mi. Mo wá ọ wá pẹ̀lú ṣòro mi. Máma jẹ́ ẹ̀ ń padà sílé pẹ̀lú ṣòro. Ṣé àwọn èèyàn rí lé gan padà sí báyìí? Ṣé ẹ̀ ti bayé wọn jẹ́? Ṣé ẹ̀ ti bayé wọn jẹ́? Ṣé wọ́n rí lé padà sí mọ́? Ṣé wọ́n rí lé padà sí mọ́? Ẹ ti fi orúkọ Jésù, ẹ̀yin kan wá dìde ní ẹ orúkọ Jésù yẹn máa ṣe. Ẹ jẹ́ kó orúkọ Jésù yẹn jẹ kó tó wá jí pẹ̀lú àwọn tá à ń sọ̀rọ̀. Ẹ jẹ́ kó orúkọ Jésù yẹn máa wá Ìyábọ̀ jáde. Ẹni tó bá gbọ́ orin tí ò bá sunkún, especially ẹ̀yin tẹ́ ẹ ti fẹ́ tó 50, ẹ̀yin tẹ́ ẹ ti wọ 40, tẹ́ ẹ ti pé 50, tí orin yóò bá jẹ́ kẹ́ ẹ rí n tá à ń ṣe lórí platform tiwa, you have lived a wasted life. You have. Kábíyèsí bàbá Adétìrán lead choir practice ńjọ́ kan. Ẹ rántí mi ìmọ̀ye ẹ̀yin tẹ́ ẹ rí fídíò yẹn. Bàbá Adétìrán lead choir practice. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi Jésù kú. Wọ́n sì ń sunkún nínú rehearsal yẹn. Ṣé foundation táwọn bàbá Adétìrán sílẹ̀ fún lẹ́yìn ń tẹ̀lé ṣẹ́? Àwa sunkún lẹ́nìí torí ń tẹ́ ẹ ti fi orúkọ Jésù bàjẹ́. Ó tiẹ̀ wá máa ń yà mí lẹ́nu. Á ṣe prógrámù kan. Kí ni ìdí ẹ̀ tó ṣe wípé lẹ́yìn ìgbà tẹ́yìn pásítọ̀ tí ẹ bá ti wá fi orúkọ Jésù síwájú, ṣùgbọ́n tó jẹ́ wípé ẹ kí náà ń pè é, ẹ jẹ́ mọ́ pè mí nírú àsìkò bẹ́ẹ̀ ṣáà rí pé mo wà lórí live video. Ẹ jẹ́ mọ́ pè mí báyìí, mò ń pààrà lọ́wọ́. Ó ti wá di lemọ́lemọ́ wípé lẹ́yìn ìgbà tí pásítọ̀ tó bá ba ayé èèyàn jẹ́, tẹ́nìyẹn wá ń sá káàkiri wípé kí pásítọ̀ yẹn má bàa pa ọ́n, Tó bá wá dọ́dọ̀ wòlíì mi, wòlíì mi ò lè forúkọ Jésù lásán kó fi gba ẹni yẹn là. What is wrong? What is happening? Victims are now hiding because of hired assassin from the same pastors. Victims cannot speak up because of the fact that they know you are not using Jesus. You are using evil power, diabolical powers. Ní ò jẹ́ káwọn èèyàn lè sọ̀rọ̀ ìdẹ́ẹ̀lẹ̀ ló diabolical powers fún mọ́ hired assassin. Lẹ́tí lé wọn káàkiri. Kò sí kankan nu yín tó lè jẹ́ ká mú victim wá pé òun fẹ́ lo orúkọ Jésù ní immediately, kí orúkọ Jésù dẹ̀ tú ẹni yẹn sílẹ̀. It is so sad. Ṣé bí generation wa ló gbọ́ orin yìí? Ṣé bí generation wa kọ́ ní kwaya kékeré? How did we get here? Men and women of God. Familua Olúbùnmi, ẹjọ́ ṣẹ̀ wá bẹ́ẹ̀. Olúbùnmi Joseph.
Ẹ kú iṣẹ́ o.
Ah.
Ọlọ́run túbọ̀ máa fún yín tó okun àti agbára.
Àmín.
Ṣe rí àwọn pastors kéékèèké tó ṣẹ̀ ń jáde yìí, àwọn gangan kọ́ ni problem. Ṣe rí àwọn bàbá bàbá, àwọn bíi bàbá Adébóyè, àwọn
Fani Michelle tó ń lo crying aṣẹ̀bẹ́ nìkan wí tán, ẹ má lo crying emoji lórí live video báyìí, wọ́n máa flag wa and shut us down. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àwọn tó ń la ojú àwọn kéékèèké yìí sí gbogbo wealth amassment tí wọ́n ń ṣe káàkiri. Àwa máa ń gbọ́ nínú nígbà táwa ń kékeré, CAC Òkè Àánú, CAC Òkè Ayọ̀, CAC Òkè kìíní kan la máa ń gbọ́. Nígbà tá a jẹ wà ní kékeré, àwọn pastors sínú church náà máa ń gbé àti mission house, wọ́n máa ń kọ́ mission house fún wọ́n máa ń kọ́ sínú church ní CAC ni when we were growing up. Tá a bá fẹ́ lọ, àwọn ọmọ kéékèèké a máa lọ, àní à ń lọ sí church, à ń lọ sí mission lọ́dọ̀ mummy mission, lọ́dọ̀ mummy kìíní ọtí gbogbo, wọ́n dẹ̀ máa kọ́ school sínú compound church níbẹ̀ yẹn ni. Even ní Catholic ní gbogbo ìgbà yẹn, mission house ni, kò sí pastor. Àwọn pastors ló wretched jù láyé. Look at what the likes of Adeboye, Oyedepo, look at what they have turned churches into. Nínú Bíbélì, wọ́n ní ilé bàbá mi lọ́nà ọ̀pọ̀ ibùgbé ló wà. So how do we now believe?
Ilé bàbá mi lókè ọ̀run, ọ̀pọ̀ ibùgbé ló wà níbẹ̀.
Ṣé wọ́n relocate gbogbo yàrá yẹn wá sí ilé ayé ni? Ṣé wọ́n relocate gbogbo àwọn yàrá yẹn wá sí ilé ayé ń sìn? Àwọn tó ń san tithe, tó ń san offering jù, àwọn the poor, àwọn náà máa struggle nínú owó ọjà àwọn kéékèèké náà máa fi san tithe, náà máa fi san offering. Nínú owó wọn lẹ ti ń kọ́ church, lẹ fi ń kọ́ gbogbo ẹ̀. They cannot, náà fi ń kọ́ school, wọn ò lè afford láti sanwó school tẹ̀ kọ́. They cannot take their children there. Àwọn dẹ̀ lọ́pọ̀ jù nínú ìjọ yín. Àwọn tó ń san tẹ́ ẹ sọ pé máa san tithe 1 million, wọ́n sọ pé wọ́n wá sí church. They are business partners. Ìdá 10 business tó ń jíjọ ṣe, òun náà sọ sínú church. Àwọn CAC pastors tó ṣẹ̀ṣẹ̀ wá ń dìde, tó ṣẹ̀ṣẹ̀ wá ń fògùn jágbà left, right and táwọn náà lè beat up nígbà tí ìyìn rere Redeem ti ń gun helicopter, tó ń gun plane, nítorí Oyèdépò ń gun, tó ń gun aeroplane, tó ń gun gbogbo ẹ̀. Yes, CAC náà gbúdọ̀ gún náà. CAC àwọn gangan, ṣebí ìgbà wo làwọn Pentecostal churches náà ṣẹ̀ṣẹ̀ jáde? CAC, wọ́n bá CAC inú CAC, inú Catholic Church, inú Anglican ní gbogbo wọn ti náà ti jáde. Look at what they have turned Christianity into. Look at what I remember. Mo sorry gan, I am ìlú kan náà lèmi àti Olúwa ti wá. Well, I think I remembered ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní wo program, I called my kábíyèsí ìgbésẹ̀ gbọ́ gbogbo nǹkan tí allegations tó fi ń kan Olúwa lọ, because ó dàbí kẹ́yìn ní royal father. He said, "Okay, send me the link, jẹ́ kí n gbọ́." Yes, I will screenshot it and send it to your WhatsApp. He said, "Send me the link." Mo Dẹ̀ send ẹ̀ sí wọn. Till now, he has not said anything about it. That is my kábíyèsí.
Ó dà ìgbà tí pé ó ní iye tí kábíyèsí ń gbà lọ́wọ́ Olúalọ́ lóṣooṣù.
Ó tiẹ̀ lè gbà á, ọmọ ẹ̀ ní. Ó lè gbà á. Ìgbà tí ò tí ì débì kankan, wọn ò mọ̀. Ìgbà tí ò tí ì jáde, wọn ò mọ̀. Ṣùgbọ́n ó ti jáde ń sìn, gbogbo wọn gbúdọ̀ gbà á, wọ́n gbúdọ̀ gbà á sórí ibi tó gbúdọ̀ shock. Ó ní àwọn tó gbúdọ̀ fowó dín lẹ́nu, tí wọn ò gbúdọ̀ sọ̀rọ̀, tí wọn ò gbúdọ̀ yí lọ́wọ́ padà.
Ẹ gbogbo wọn jọ, gbogbo àwọn tó mòótọ́ tí wọn ò sọ, irrespective of who they are, àwọn ò jọ mọ gbọmọ gbìn ní bẹ́ẹ̀ ni.
Gbogbo wọn ṣe jọ máa ṣòkó, jọ máa ṣòfò ẹ̀mí ni.
Lórí owó.
So all these things, owó, owó àti àwọn bàbá bàbá yẹn, gbogbo kinní yẹn, not until, in fact, Jésù níṣẹ́ láti ṣe to clear his name. Ó yẹ kó wipe gbogbo wọn, kó wipe gbogbo generation yẹn, kó wipe gbogbo wọn dànù.
Ṣe
Ó yẹ kó wipe gbogbo wọn dànù. So sad.
Ẹ ṣe, ẹ ṣe tẹ́tí ẹ gbégbèsè láti bá kábíyèsí sọ̀rọ̀. Major Òbí náà bá kábíyèsí sọ̀rọ̀. Màá mọ̀ play voice note wọn lọ́nà. Ẹ ṣe, ìyá mi, thank you so much. Ẹ ṣe tẹ́tí ẹ gbégbèsè. Captain SM, Captain SM, ṣe wà ń bẹ̀? Yàyí orí ẹ pẹ̀lú sìgá SM o. Captain SM, ṣe wà ń bẹ̀? Ok. Rem Temag, ṣe wà ń bẹ̀ mà? Ẹ bá mi on mute. Rem Temag, ẹ jẹ́ ká ṣe ní 2 2 minutes. Ẹ ṣe mà.
Wà bí ẹ ṣe alẹ́, brother mi.
Yes.
Ẹ kú iṣẹ́ náà.
Yes.
Ọlọ́run àtúbọ̀ máa fún yín lágbára àti ṣe.
Àmín.
Ṣe rí àwọn people yìí, Olúwa lọ church wọn, mo lọ dáadáa. Because ọ̀gọ̀ǹgọ̀ làwa kọ́lé sí níbi tí church ẹ̀ wà. Nígbà tí mo kọ́ máa ń lọ, mo máa ń wò ó pé, "How can somebody be talking to me like this on my money?" Ló fẹ́ gbowó lọ́wọ́ mi, ó dẹ̀ tún ṣì ń bá mi sọ̀rọ̀ báyìí. Á sọ̀rọ̀ náà ṣàpàlà. Kí ló wá mú mi tẹ̀ má lọ bẹ̀rẹ̀? Ó sọ̀rọ̀ sẹ́ni kan lójú mi ni ẹnìyẹn ọ̀fọ̀ ẹnìyẹn ṣe testimony.
Wọ́n ti da àwọn èèyàn síta pé kí wọ́n máa wá sunkún lórí live video. Ṣe rí i pé òótọ́ là ń sọ ló jẹ́ kí wọ́n máa sá káàkiri? Wọ́n ń lo fake profile láti máa fi sunkún lórí page àti wọ́n lè máa flag wa. Irọ́ dẹ̀ náà pa.
Wọ́n bring wa down.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe bring wa down. Ṣẹ́rí máa yẹn, tí a bá wò dáadáa, mọ̀ pé kì í ṣe Ọlọ́run ló pé òun ló pera ẹ̀. Mo find it difficult láti mọ̀ bóyá Ọlọ́run tẹ̀ ń pè yàn, òun kó pè wọ́n rárá gan, because at least mi ti lọ church ń sìn is over, let's say, 5 years. Mi ò dẹ̀ rí, mi ì rí reason tí mo fi fẹ́ regret. Mo dẹ̀ ń bọ́ lọ́run sọ̀rọ̀, Ọlọ́run gbọ́. So why we just deceiving ourselves? I just hope people will wọ́n á kọ́ gbọ́n. Bí ṣé mo ló alọ́tọ̀wọ̀n èèyàn sátọ̀ yìí, ó ṣe kankan fún ọ̀rẹ́ mi kan ní ọdún náà lọ́hùn.
Kí ló ṣe?
Ọ̀rẹ́ mi yẹn ń wọ ọmọ. Ọ̀rẹ́ mi yẹn ń wá ọmọ. Ó ṣáà struggle, struggle. Àwọn tó máa ń believe in carry pastor ni. Ó struggle, struggle, ó wọlé, ó lọ rí pastor. Pastor ni kó gbé oyin àti òróró wá. Ṣé mo ẹni tó fẹ́ kúrò nílé, tó fẹ́ lọ gbé oyin fún daddy àti òróró fún daddy, ṣé ó máa gbé keg òróró ni àbó máa gbé keg oyin? Ṣé bó máa bu díẹ̀ ni? Tó bá yẹ pé lóòótọ́ agbára wà ń bẹ̀ o, á bu díẹ̀, á dẹ̀ fi díẹ̀ yẹn lọ dà sínú ńlá tó nílé. Ó wá bu díẹ̀ díẹ̀ nínú ìtò nílé yẹn, ó lọ síbẹ̀. Ṣẹ́rí, ó ní bí òun ṣe wọlé tí daddy ní oyin tó.
Ta ló ń jẹ́ daddy?
Daddy wọn, Olúalọ́. Pé wọ́n bá ní àpé oyin àti òróró ta ní gbogbo wádà, ló bá di oyin kékeré àti òróró, bá ní, "À, ìwọ yóò wọ ọmọ, òwò ọmọ, òwò ọmọ, ò tí nídìí ọmọ, ò tí nídìí ọmọ." Ah! When the lady told me, I was like, ṣé ó ní kó lọ para ẹ ni? Wọ́n dẹ̀ ní inú ilé Ọlọ́run ló jẹ́ kí inú èèyàn ti dùn jáde, ó kò yẹ kí ìbànújẹ́ báyọ̀ jáde ìdí ẹ̀ láti bẹ̀. Ó dákún ìbànújẹ́ ọmọbìnrin yẹn lọ́dún náà lọ. Àtìgbà yẹn ni mo ti mọ̀ pé kò sí callings kankan. Tẹ bá dẹ̀ yìí bọ́ àwọn èèyàn ṣe ń falling every, ó ti ra gbogbo street yẹn tán. Everybody, I don't know why people are still gullible. You, àwọn wá joyè àgbà lọ́wọ́ Mary.
Láì ṣe ọlọ́pàá.
Nínú fídíò, wọ́n tún send fídíò kan sí mi ní ẹnujọ́ mẹ́ta yìí, no, ní àná àbíjẹta, tó ń béèrè 11 bags, 12 bags, seven bags of cement lọ́wọ́ àwọn èèyàn.
Ah, èmi gan bá wọn darí kí n tó yára ní break pé kí ló dé tí màá máa build empire empire tí mi build ti tèmi. Wọ́n ti psych wọn towards it ni. It's not if they are happy, they are not happy there too, but they refuse to go because wọ́n ti fèpè dè wọ́n mọ́lẹ̀.
Kì í ṣojú lásán.
Wọ́n máa ṣe pé Jésù lọ́wọ́ fi ń dè wọ́n yẹn, bọ́ èpè ni. So they create fear in them to live.